Ẹ kalẹ́. Mo kí gbogbo àwa ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀, nílé lóko lẹ́yìn odi. Mo kí wa dé diaspora, gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé lẹ́yìn ọmọ Ògbómọ̀ṣọ́ wa, mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin mùsùlùmí, mo kí gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì, mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe. Ẹ rí i pé mo máa ń sọ pé mẹ́ta lọ́kàn nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n fi ìlú Ògbómọ̀ṣọ́ wélùú Ìlọrin. Bẹ́ẹ̀ ni. Mo kí bàbá wa ẹni ńlá, ẹni iyì, ẹni àpọ́nlé, bàbá wa alákọ̀ọ́kọ́ fún ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀, bàbá wa His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Mo kí bàbá pé kádé ọpẹ́ lórí, kí bàtà àkọ́pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, kọ́ dọ́kínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ gbáà. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa. Ìlú Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́, àìgbèrò ní bàjẹ́. Mo ṣí fìlà fúrí adé, mo ṣí fìlà fúrí adé, orí ìdọ̀bálẹ̀ mo wà. Kádé ọpẹ́ lórí lọ gbáà. Ẹ̀yin tí ẹ̀ ń pè wá yìí pé ètò Cradles Carnival yìí tó lọ yìí, ìpè ẹ gbádùn rẹ̀, ìpè ẹ gbádùn ẹ̀ gan-an. Àwọn tí wọ́n wálé gbádùn ẹ̀, àwọn tí wọ́n ráyè wálé, tí wọ́n ń wò, tí wọ́n kì í jọmọ Ògbómọ̀ṣọ́ náà ń gbádùn ẹ̀ rẹpẹtẹ. Ẹ̀ wọ́n á ń tẹ̀mí láago náà, ń pè mí wípé àti ẹ̀ ṣe àfihàn rẹ̀ bí gbogbo nǹkan ṣe lọ ní sísẹ̀ntẹ̀lé, káwọn tó máa rántí ẹ̀, káwọn máa rántí ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, káwọn tó máa fi ṣèfàjẹ́ wípé ó yẹ ká sọ bí wọ́n ti ṣètò lọ́jọ́ kọ̀ọ̀kan, ká tún sọ fún káwọn máa fi ṣèrántí, káwọn máa gbọ́ gbogbo gbà, kó jẹ́ pé táwọn máa rí wò gbogbo gbà, táwọn máa rí gbọ́ pé láti fi múra sílẹ̀ tọdún tó ti ń bọ̀. Kọ́lọ́n jẹ́ kó bá wa láyé, kó bá wa láàyè, kó bá wa láàyè tó dáa, kó bá wa pẹ̀lú àlàáfíà tó péye, kó bá wa pẹ̀lú owó ńláńlá, kó mọ pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ, ọlá gbogbo ẹ̀, dúkìá kó pọ̀ ńlẹ̀ rẹpẹtẹ, àmì àṣẹ. Ẹnìkan kan ò ní pẹ̀dín. Èyí tí tó ń bọ̀ yìí yóò dùn, yóò lárinrin. Ah, Ògbómọ̀ṣọ́ Cradles Carnival, ẹ gbọ́, ó kọjá bẹ́ẹ̀, ó lárinrin, ó dùn. Ẹ rí i wípé ìgbésẹ̀ tí bàbá wa gbé, ìlànà tí wọ́n fi lélẹ̀ yìí, 25 years agenda tí wọ́n gbé kalẹ̀ yìí, ẹ rí i pọ̀ kọjá bẹ́ẹ̀. Tí wàá fi ń yé wa wípé Ọlọ́run ló máa mọ̀ ló gbé ètò yìí kalẹ̀, Ọlọ́run ló gbé kalẹ̀ fọba Ghandi. Ẹ dẹ̀ rí i pé gbogbo bí ó ṣe ń wáyé lẹ́yọ̀ kejì, tí ń bẹ̀rẹ̀ tí ń parí, ẹ rí i pé wọ́rọ́wọ́ ló ń wáyé pẹ̀lú àlàáfíà, pẹ̀lú rọrùn, pẹ̀lú tí ò sí wàhálà, tí ò sí fìtínà kankan ìnígbà wáyé, tó wá fi yé wa wípé pẹ̀lú ògo tọ́lọ́run ọba, Ọlọ́run ní jẹ́ kó pin sí tọdún tó lọ yìí, yóò tún máa wáyé, tún máa wáyé, yóò àtún máa dáa ju bó tún ṣe ń dáa yìí lọ. Kò yí pé ọ̀dà o, ọ̀dà kọ́dà gbogbo èèyàn yìí ló gbádùn rẹ̀. Èyí tó tún bọ̀ yóò tún wá dáa ju eléyìí lọ, àmì àṣẹ. Ẹni mo ní kí n gbé bàbá wa ẹnilẹ̀ ní ìyẹn ní àpọ́nlé, bàbá wa olóríire, kí n gbé wọn wá kí wọ́n ṣàlàyé báwo ni ètò Cradles Carnival ọdún tó lọ yìí ní Ògbómọ̀ṣọ́, bó ló ṣe lọ, kí lẹ sí lọ́jọ́ kọ̀ọ̀kan, bó lẹ ṣe yanjú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ rí wípé lẹ́nu olóbì láti gbọ́ pọ̀n, ẹ rí pé gbogbo tí ń lọ nípa ètò Cradles Carnival ẹni bàbá yìí mọ̀ ń pa rẹ̀, ni wọ́n lọ bẹ̀, ni wọ́n dúró ń bẹ̀ báyìí. Ẹni la fi ní ká gbé wọn wá fún yín. Gbígbé wọn wá wà yìí, ẹ wá rí wípé àwọn ni wọ́n ṣàlàyé fún wa, wọ́n ṣàlàyé látòkè délé ètò ìdàgbàsókè ìlú Ògbómọ̀ṣọ́ ni. Kò sí fọwọ́rọ́ sẹ́yìn, kò sí fọwọ́rọ́ o. Ẹ rí wípé bàbá wa His Imperial Majesty Ọba Ghandi, ẹ rí wípé inú gbogbo ọba pátápátá kẹtìlẹ̀ Yorùbá nìkan o, gbogbo orílẹ̀-èdè pátápátá, gbogbo àgbáyé, Ọba Ghandi number one níbi iṣẹ́ takuntakun yìí, Ọba Ghandi number one pẹ̀lú ògùn tọ́lọ́bẹ̀ wà rí gbogbo àwọn ọba yòókù náà ti ń copy wọn, wọ́n ti ń copy. Kódà kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan, tó fi mọ́ káàkiri àgbáyé, torí wọ́n ń rí gbogbo tí ń lọ nílùú Ògbómọ̀ṣọ́, gbogbo ipá ribiribi tí bàbá ń sà, gbogbo ìgbésẹ̀ tuntun tí bàbá ń gbé, gbogbo ètò ìdàgbàsókè ìlú lóríṣiríṣi lóríṣiríṣi tí bàbá yanjú. Ẹ rí wípé Ọlọ́run ló sáyẹ̀nsì, Ọlọ́run ló gbà fún bàbá. Ọlọ́run wa ní jẹ́ kó takú síbẹ̀, kò ní takú síbẹ̀. Gbogbo àwọn tó kún bàbá látòkè délẹ̀, ọbẹ̀ látòrí àwọn olóyè náà, ká tó pé gbogbo àwọn ọmọ ìlú, àwọn ọmọ ìlú jàǹkànjàǹkàn nílẹ̀ yìí ní lókè òkun tí wọ́n yí ká bàbá, tí wọ́n yí ká ìlú Ògbómọ̀ṣọ́, látàrí wípé àwọn ò ní jẹ́ kójú ó tì ìlú Ògbómọ̀ṣọ́. Bójú ọba ti tì Ògbómọ̀ṣọ́, ojú ò ti bàbá. Bójú ọba yìí ti ṣàpèrè sọ àwọn ojú ò tì Ògbómọ̀ṣọ́. Ẹgẹ́ tí mo sọ yẹn ń sìn, àwọn ni wọ́n á dúró digbidigbi. Ẹ̀là àfi wọ́n á ṣàdúrà fún bàbá wa nílẹ̀ ní iye ní àpọ́nlé, bàbá wa Ọba Ghandi, wípé Ọlọ́run ní pín wọ́n pa. Àlàáfíà tí wọ́n máa fi ṣe àlékún àlékún ní ọmọ wa, owó tí wọ́n máa fi ṣe, Ọlọ́run ní fowó jẹ bàbá ń yá. Àwọn èèyàn náà tó ètò máa gbowó kalẹ̀, Ọlọ́run ní fowó jẹ wọ́n yà, kò ní fàlàáfíà jẹ nìkan kan yá. Ìlú Ògbómọ̀ṣọ́ ní bàjẹ́ o.
Agbègbè rẹ̀ ò ní bàjẹ́. Gbogbo àwọn tọ́jọ́ mọ Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ tẹ́ ń gbé nílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní pé wọ́n ń pa. Àwọn tó tún wá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọn ò gbé nílùú Ògbómọ̀ṣọ́, tẹ́ ń gbé orílẹ̀-èdè yìí, tẹ́ ń gbé òkè ọya, tẹ́ ń gbé Ghana, gbogbo ẹ̀, tẹ́ ń gbé ṣe diaspora, gbogbo ẹ̀ káàkiri àgbáyé, Ọlọ́run ní pé oníkálukú ń pa. Èyí tó tún bọ̀ yìí yóò tó dójú báyìí lọ. Ṣùgbọ́n èyí tó lọ yìí, mo fẹ́ kí wọ́n bá wa ṣàlàyé bó wọ́n ṣe ṣe ètò yìí gangan. Ọjọ́ kọ̀ọ̀kan kí wọ́n gbé kalẹ̀. Àwọn bó ní Ògbómọ̀ṣọ́ tí máa fi ìyàn jẹ ẹ̀rí pẹ́ni tó joyè, bó ní Ògbómọ̀ṣọ́ tí máa fi ìyàn joyè. Àwọn náà kan wà tẹ́ni ọmọ dá l'Ògbómọ̀ṣọ́ pé wọ́n ní kò sí ìlú tí bá wọn fi o. Èmi ò ní dárúkọ àwọn oúnjẹ ni. Wọ́n ní kò sí ìlú náà nílẹ̀ Yorùbá yìí, kódà lórílẹ̀‐èdè yìí, tó lè bá wọn figagbága níbi àwọn oúnjẹ táwọn yìí. Wọ́n l'Ògbómọ̀ṣọ́ ló ní látàyébáyé wá. Bàbá wo lóore wọn bá ṣàlàyé gbogbo àtàwọn nǹkan míì tí nílé sọ báyìí o. Àwọn wà mẹ́nu bọ̀ láti pilẹ̀, wọ́n wà bá wa ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ títí tí wọ́n fi ṣàlàyé ìwé ẹ̀dópin fún wa, á wà gbádùn rẹ̀. Èmi fi máa sọ fún wa wípé gbogbo ẹni ojú bá ń kán tọ́ba ilé bẹ́gìjà sáàrin olú ọmọ wulẹ̀ wòran fíìmù tèmi, olú ẹ̀sùn owó nẹ́ni oṣù dátà nẹ́ni. Gbogbo ẹni ojú bá sì kan tó fò gìjà tó fò lọ di ẹ́ǹdì kọ́ mọ́ wulẹ̀ wo fíìmù yìí mọ́, ọfà kókó ṣòfò. Èwo ni kéèyàn wo fíìmù kọ́ mọ́ gbádùn fíìmù? Èwo ni kéèyàn wo fíìmù kọ́ mọ́ lè ṣàlàyé pé bí fíìmù ṣe rí nìyí? Tí wọ́n bá wá comment, ẹ̀ rí i pé comment ò ní jọra wọn. Ṣùgbọ́n tó bá wo fíìmù láti bẹ̀rẹ̀ dópin, àrògbọ́n kọ́ ayélujára ìmú jáde ńbẹ̀, torí kí ló lè dàgbàsókè, kílẹ̀ Yorùbá tòrò ìlà fi ń gbé fídíò wa jáde lẹ́yọ kọ̀ọ̀kan èjì. A ṣe láti tàbùkù ẹnìkankan, a sì ṣe láti pọ́n ẹnìkankan lé tí ń ṣẹlẹ̀ ìlà ń gbé jáde. Àwọn tó bá jìn sọ́fìn ayé kó lè mọ̀ pé àwọn jìn sọ́fìn kí lọ́nà àbáyọ, kọ́lọ̀ kó kún wọn yọ ńbẹ̀. Pàápàá jùlọ àwọn tá a bá jìn sọ́fìn náà, ká mọ̀ ìpìtọ́ a jìn sọ́fìn ọ̀fìn nu o, ká dá a mọ̀, ká má lè kónu rẹ̀. Ẹ̀wà rí yẹn níjẹ́ ká gbé jáde kí lu ọmọ dàgbàsókè, kẹyọ ọmọ kíbi ẹyẹ, kíkú ọmọ kíbi ikú, káwọn èèyàn kọ́ máa fọhùn bí èèyàn, kó ń gbogbo kọ́ máa lọ déédéé, kálàáfíà ọjọba nínú ìlú àtàgbègbè rẹ̀ pátá ìlà fi ń gbé kalẹ̀. Ẹ wá jẹ́ ká tẹ̀ síwájú, ká gbọ́ lẹ́nu bàbá wa olóríire.
Tí a jẹ́ olólùfẹ́ ìkànnì Olórí TV Live Baba Research, gẹ́gẹ́ bá a ti mọ̀ pé lórí ìkànnì òun náà ni a ti ń fúnra ní àwọn activities àti àwọn nǹkan tó yẹ ká mọ̀, tó yẹ ká gbọ́, tó yẹ ká rí ní ti àyùbá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ takuntakun. Mo kí gbogbo ilé pátá wípé a kú dédé àsìkò yìí, a kú kó lè gbà, a kú gbìyànjú títí ara òkè. Mo kí gbogbo àwa tí a jẹ́ olólùfẹ́ ìkànnì Olórí TV Live Baba Research, gẹ́gẹ́ bá a ti mọ̀ pé lórí ìkànnì òun náà ni a ti ń fúnra ní àwọn activities àti àwọn nǹkan tó yẹ ká mọ̀, tó yẹ ká gbọ́, tó yẹ ká rí, ìyẹn ní tí ó máa ṣẹlẹ̀ ní ọdún Pérò Carnival, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ takuntakun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn committee tó ti ṣe, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí kábíyèsí tí wọ́n ti ṣe. Àǹjẹ́ kọ́kálùkù náà ni pé eléyìí o bó ṣe wà sí rè, eléyìí bó ṣe wà sí rè. Ṣùgbọ́n lónìí, torí pé àìdá tí wàá fi di ọ̀la, ìyẹn ọ̀la Thursday, àríyá àti oríṣiríṣi àwọn ayẹyẹ tó yẹ kí a máa fojú rí ní ọdún Pérò Carnival yóò ti gba orí afẹ́fẹ́ kan. Àwọn yóò ti bọ́ sórí afẹ́fẹ́, wọ́n ti máa wòran ojú ayọ̀ láti rí táwọn yóò ti máa post oríṣiríṣi àwọn nǹkan online. So ṣùgbọ́n mo láyà jẹ́ kí a mọ̀ pé lónìí níta fẹ́ hit ayé lórí lálejò táwa ti wọ lórí live, n fẹ́ ká gbọ́ kàn máa bá ṣí àgbẹ̀dá, ẹ ká máa ṣí àgbẹ̀. Táwa ti wọ lórí live, ẹ jẹ́ ká máa pín síbi tó yẹ ká pín sí, ẹ jẹ́ ká ṣí ẹ̀ tó yẹ ká ṣí ẹ̀ sí, torí pé ètò ní a kàn fẹ́ fi eléyìí fi ṣàlàyé description díẹ̀ àti lórí àwọn àlàkalẹ̀ bí ètò ọjọ́ kọ̀ọ̀kan ó ṣe wà. A fẹ́ ṣàlàyé wọn àti ààyè tí ètò yóò ti máa lọ, ibi tí nǹkan tí wọ́n mọ̀ ṣe níbi àwọn ètò kọ̀ọ̀kan, a máa try láti ṣàlàyé fún wa lórí gbogbo àwọn tó jẹ́ program yẹn náà ní ọlọ́nkà àti ní ọwọ́. Ní ọjọ́ Thursday, a mọ̀ pé ọjọ́ yìí náà ni ọjọ́ àkọ́kọ́, ọjọ́ tó já sí pé aláàárẹ̀ ò jáde, ẹ̀kọ́ gbé nǹkan á. Ọjọ́ àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣiṣọ́ lójú eégún pé eléyìí o, ìyẹn.
Pẹ̀lú àgbà táwọn fẹ́ ṣe yìí o, láti máa jẹ́ pé second edition abẹ̀rẹ̀ ní on the 18 ọdún 2025. So a gbìyànjú láti ara ṣe bẹ́ẹ̀. Ní ọjọ́ Thursday, activities àkọ́kọ́ òun náà ni cycling art and craft exhibition, local cuisine, opening of the carnival, traditional hunters display, egungun performance, music entertainment. Gbogbo eléyìí ló láti ṣe á ṣe ní Ṣọ̀ún Palace, Ògúnlọlá Arena and Palace. Ibẹ̀ nìyẹn ó ti wáyé. Ẹ lọ ẹ lọ bọ̀ àwọn yẹn rẹ̀. Kí ni ayé láti brief ayé láti lórí kékeré àwọn kan lórí nǹkan tá a sọ kálíbà àgbàgbọ́ yẹ bí ẹ̀fọ́ ẹ̀kọ́ mọ̀ yẹn. So kí ni àwọn kan tá a fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé oríṣiríṣi àwọn eré ìgbàlódé, àwọn nǹkan ìgbàlódé tó yẹ kí ojú ìké tí ó gbọ́, àwọn àwàdà oríṣiríṣi, ìbá àwọn ẹni bí ẹyin kan display ìwọ̀nba tí Ọlọ́run bá ṣe fún wọn, ìyẹn talent ìwọ̀nba ní àwọn MC tí Ògbómọ̀ṣọ́ gbà, àwọn tí wọ́n tó bá tó wọn fún wa lọ́wọ́ tó ti yí. Lẹ́yìn ẹ̀, àìṣe carnival, àwọn traditional hunters, àwọn ọdẹ ẹgbó, wọ́n yìnbọn kì í gbà ó, wọ́n kọrin ọdẹ, wọ́n lùlù ọdẹ, wọ́n jó, wọ́n display fún wa gbogbo ẹ̀mọ̀ àwọn eré ọdẹ, wọ́n bá pẹran ní oko, wọ́n sì máa ń kọrin nínú igbó pé ọdẹ àwọn taná sórí ni, wọ́n sì gbégbá ní ọwọ́, tó túmọ̀ sí pé ẹ̀mọ̀ tó mọ̀ yẹn wọ́n gbà ó láti máa ṣòwò pé àwọn ọmọdé lóde pẹ̀lú ògbọ́n náà ní ọ̀la òní á jàǹfààní gbogbo àwọn nǹkan tí a sọ yìí. Bẹ́ẹ̀ àwọn egúngún, àwọn náà gbìyànjú láti jó fún wa. Á wo oríṣiríṣi àwọn egúngún, á mọ̀ pé Ògbómọ̀ṣọ́ ìlú tí ó kún fún àṣà àti ìṣe ni, tó rich gan nínú culture púpọ̀ púpọ̀ gan. Ṣe pé àwọn èèyàn ó rí oríṣiríṣi ẹ̀kú, àwọn ẹ̀kú tá a máa ń rí lórí fíìmù yẹn, kì í ṣe eléyìí ṣe fíìmù, real ẹ̀kú, àwọn real ẹ̀kú. Wọ́n á jó bí wọ́n ti máa jó nípìnlẹ̀. Ẹ máa wo display gbogbo kọ̀ọ̀kan, gbogbo àwọn jó tí wọ́n bá ti lu bàtà tó ká gbóhùn à ó mọ gbàdí tí ìyàwó tí ẹ gbọ́dọ̀ wọ́n síbẹ̀ tó a máa rí bẹ́ẹ̀. Wọ́n á kọrin láti fi entertain wa, láti fi dùn wá nú. Ẹ bá dá àǹfààní sí adó adó ṣe party ó ti yín. Níbo ni yóò ti wálé? Níbo ni yóò ti wáyé? Ṣọ̀ún Palace, Ògúnlọlá Arena and Palace, ìwé ètùtù yóò ti wáyé náà nìyẹn. Ní ọjọ́ Friday, ní ọjọ́ Ẹtì, àwọn ètò tí ó lọ tí ó kọjá ọlọ́jọ́ náà, òun náà ni Islamic prayer. Àwọn ìjọ aláàfáà wọn kálukú náà ó gbìyànjú láti bọ́ọ̀ta. Àwọn ìjọ aláàfáà wọ́n gbìyànjú láti bọ́ọ̀ta, wọ́n á dẹ̀ ṣàdúà, wọ́n á ṣàdúà, wọ́n á ké pe Ọlọ́run, wọ́n á kí jumat, àwọn náà wọ́n á ṣe Islamic activities tiwọn. Ó ti yí àwọn náà wò, because ó yẹ ká mọ̀ pé Ògbómọ̀ṣọ́, ẹ̀sìn mẹ́ta ló wà nínú Ògbómọ̀ṣọ́. Ẹ̀sìn àkọ́kọ́, ẹ̀sìn àbáláyé. Ẹ̀sìn ẹ̀kejì, ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ẹ̀sìn ẹ̀kẹta, ẹ̀sìn Islam. Mẹ́tẹ̀ẹ̀ta náà ni yóò sì ní activities kọ̀ọ̀kan tó kálukú náà take. Ṣe àpé bí àkọ́kọ́ àti eégún tó jó àti ráwọn ọlọ́dẹ ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé nìyẹn wà. Wọ́n tó bá dọjọ́ Friday, á gbìyànjú láti ṣe Islamic prayer.
tí wọ́n táwọn àfa, àwọn imam, the only ordained imam, kábíyèsí bóńtẹ̀lù, tí àwọn rábítà náà dẹ̀ tún fi òǹtẹ̀lé wípé òun ni the one and only recognized chief imam of Ògbómọ̀ṣọ́ land and Ògbómọ̀ṣọ́ Palace, Imam Sheikh Habibullah Tijani ọmọ Ayélára, àti gbogbo àwọn entourage wọn, bàbá Kàràkòjì, gbogbo àwọn Islamic affairs, gbogbo nkálukú wọn, nkálukú náà máa gbìyànjú láti wà intact tí wọ́n á ṣàdúrà ẹ̀ máa lórí àwọn display. So lẹ́yìn ìgbà yẹn, installation of honorary chief, àwọn èèyàn tún joyè, wọ́n fa àwọn èèyàn joyè. Ìyẹn tó bá ti di ọjọ́ Ẹtì yẹn náà, ẹ̀kọ́jọ́ Ẹtì náà máa ń joyè náà. Ẹ̀gbọ́n náà wọ́n gbadé lọ́ba lórí náà, ọjọ́ Ẹtì ni tó sọ̀rọ̀ pé ọjọ́ Ẹtì yẹn ọjọ́ kan tó lápẹ̀rẹ̀. So wọ́n á fa àwọn èèyàn joyè. So but àwọn ẹ̀tọ́ fi joyè yẹn, àkàlẹ́ mọ́ try láti make mention, but tó bá wà lọ́la, wàá rí bí wọ́n ti máa ń fi èèyàn joyè l'Ógbómọ̀ṣọ́, wàá rí wọ́n ṣe máa ń jáwé oyè lé wọn lórí, bí wọ́n ṣe máa ń súre fáwọn tó bá joyè ní ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀ náà ni ẹ máa gbìyànjú ńlá láti rí ní ọ̀la yẹn. Lẹ́yìn oyè jíjẹ, ọdún ọ̀lẹ̀, ọdún ọ̀lẹ̀ ẹ tún rí tí òun náà máa wáyé ní àpéjọpọ̀ gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo àwọn ọmọ ọba orí, gbogbo àwọn ọmọ ilé àrẹ̀mọ ọláòyè ọ̀gá náà ti gbáradì pé àní ọdún ọ̀lẹ̀, ọdún ìfẹ́, àjọṣe gbogbo wa ni. Ẹ rí kálukú tí wọ́n máa fi ọ̀lẹ̀ tú ẹ̀kọ́ wò. Èmi gan personally máa jẹ ọ̀lẹ̀, máa jẹ ọ̀lẹ̀ àtẹ̀kọ́. Mo like ẹ̀gẹ́ púpọ̀. Àwọn ọ̀lẹ̀ tó máa ń lẹ̀ yẹn, àbáwọn ọ̀lẹ̀ kan wà tó máa ń lẹ̀, àwọn àbáyé tí ẹ ti gbọ́n pa ẹ ti àwọn ọ̀lẹ̀ tó máa ń lẹ̀ yẹn, àwọn máa try láti fẹ́ fi tú ẹ̀kọ́ wò. Ẹ dákun, ẹ̀yin tẹ́ fẹ́ produce ẹ̀kọ́ yẹn, mo máa ń like pé kí ẹ̀kọ́ kó soft, kó soft lójú, kó soft lọ́wọ́, kó tún wá soft dé ẹnu, dé ọkàn. A máa ń jẹ ẹ̀kọ́ àtọ̀lẹ̀ gan. So ọdún ọ̀lẹ̀ kò ní fẹ́ bí ìzẹ̀, because kò sẹ́ni tó bá wà níbẹ̀ yẹn, níbi ibẹ̀ yẹn, tí kò ní fẹ́ gbìyànjú láti jẹ ọ̀lẹ̀, torí there is a plenty of ọ̀lẹ̀ tí Ọlọ́run bá kára ẹ̀ pé àwọn ẹ̀ máa kó sí wọn fún. Lẹ́yìn ẹ̀, music entertainment, lórí àǹjẹ́ kó máa gbẹ, ẹ máa tún oríṣiríṣi àwọn olórin, talent pọ̀ l'Ógbómọ̀ṣọ́. Even àwọn àtàrà Ògbómọ̀ṣọ́ àtọmọ Ògbómọ̀ṣọ́, talent pọ̀ mbẹ̀. So àwọn èèyàn á display talent, wọ́n á kọrin, wọ́n á lùlù fún amọ́júmọ́, ó ti ẹyin. So wàá tún tán síbẹ̀ tó ayé Saturday, àwọn activities wà Saturday, òun náà ní marathon race. Àwọn èèyàn marathon, àwọn tí wọ́n máa ń sáré eré, ṣé ìfọsẹ̀wọsẹ̀ lápè ni pé láti bí síbẹ̀ ẹ gbọ́dọ̀ ẹ bá gbégbá orókè, ó ní tí yóò bí fún, kì í ṣe lọ́fẹ̀ẹ́. So a máa láǹfààní àti ìjàǹfààní ẹ̀. So gbogbo ẹ̀ náà ló dẹ̀ máa wà well covered. Ó ti wọ́n náà máa wà well covered. So lẹ́yìn marathon race, Ọba Ghandi golf tournament, àwọn olówó ló máa ń gbé yẹn, ló máa ń gbá yẹn. Gbogbo àwọn tó wá tó ń gbá golf ẹ lọ wọn lára àwọn àgbàlagbà, àwọn tí wọ́n ní kíkìlá, kì í sáwọn tí ìyá ń jẹ o, olówó ló máa ń game, olówó ni. So ẹ máa àwọn aláǹfààní àti play golf ní ọjọ́ náà. Then tee off of Scrabble chess, ayò ọlọ́pọ́n. So àwọn yàrá play ayò ọlọ́pọ́n, ayò ọlọ́pọ́n, èmi náà máa ń play ẹ̀ dáadáa. Ọ̀ọ́kọ́ ẹ̀ pé àwọn kan wà tó pé tí má bá play, wọ́n á nà mí dáadáa pé mo ti play ẹ̀ tipẹ́. So kò dàbí ludo, kò dàbí card, kò ṣe yín. So ayò ọlọ́pọ́n, àwọn yẹn máa gbìyànjú láti ayò ọlọ́pọ́n. Basketball, ìdíje basketball òun náà ó tún wáyé. Kódà boxing, àwọn afẹ̀ṣẹ́ kù bí òjò pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn kọ̀ọ̀kan tó bá wù ìbẹ̀ náà, ó ti ní àwọn prize fún kálukú wọn. Ẹ wà pé Cradle Carnival tọdún kì í ṣeré, ilé ṣe fíìmù owó ká gbìyànjú kó rí pé wà bẹ́ẹ̀. Tó bá ti wà bẹ́ẹ̀, tó bá ní gbogbo bí nǹkan bá ṣe lọ, ìwọ náà lè darapọ̀ kó o fẹ́ ara tó ń sọ èmi náà lè ṣe yẹ kí èmi náà forúkọ lẹ̀. So àìmọ́ tún pé àwọn tún bára wọn jà ẹ̀ṣẹ́ lọ́jọ́ yẹn. Table tennis ìyẹn ọjọ́ Saturday náà ni gbogbo ẹ̀ ń kúrò. Table tennis, àwọn ẹ̀ẹ́gì, kì í ṣe sọ́kẹ́ o. Àwọn kan wọ́n ń gbá sọ́kẹ́ o, tẹ́ máa gbé table kalẹ̀, tẹ́ máa gbá sọ́kẹ́. Àwọn tẹ́ Bá lọ sọ pé o jíbẹ̀ fèsì lawn tennis gẹ́gẹ́, table tennis, sorry, tó fẹ́ gbà gẹ́gẹ́, ìyẹn lọ fáfá o, torí wọ́n bá pa ẹsẹ̀ tẹ̀ báyìí, tó sáyé gbé tó dá kìíní ẹ̀ padà tí ẹni ẹ tó mọ̀ nǹkan tó tún dá ẹ padà sí báyìí, ọmọ ẹ máa lọ fà. So a máa tún láǹfààní àti fojú adójẹ, a máa ráwọn èèyàn náà tí wọ́n á tún participate nínú table tennis àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Then grand final for pre-carnival activities, music entertainment, venue. Níbo ni venue bẹ́ẹ̀ wà? Sorry, ti Friday yẹn, venue yẹn palace ni, venue yẹn palace ni. But Saturday yẹn náà, so venue palace, Ọ̀ṣọ́ Recreation Club àti Ṣọ̀ún Stadium. So ní mẹ́ẹ̀ẹ́ta yẹn ní venue gbogbo ibi tí a dárúkọ yẹn, ní ibi tí àwọn ètò àwọn ìta dárúkọ yẹn máa ti wáyé ní ìgbẹ́ Saturday. So ẹ ti hàn pé palace ìbẹ̀rẹ̀ ti gbọ́ orin dáadáa, orin ẹ̀ mọ ojúmọ́ bó bá fẹ́ mọ́ lọ lé mọ́ láàrin gbogbo 5 days ẹ pé palace fẹ́ mọ fi ṣe ibùgbé ẹ, wọ́n kà wọ́n wá tó lọ́mọ rẹ̀ sì dé. Ọlọ́run ti create opportunity fún wọlé jáde, ó jókòó, mọ̀ gbórin, ó kàn ṣe fàájì ara rẹ̀. Tó bá lọ́wọ́ tún lè pa tébù rẹ̀ fáwọn ọmọ eriwo gan, ọmọ àjà yẹn lọ ọdún náà ṣe sì máa wá. So fọ́tí bí ọjọ́ Sunday, ẹ̀yìn ọjọ́ Sunday, activities ọjọ́ Sunday, second year coronation thanksgiving service at Beulah. So ìyẹn túmọ̀ sí pé ẹ̀rí pé lọ́dún tó lọ, thanksgiving náà ó wáyé ní Beulah yẹn náà. So ní church tí ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ náà tí wọ́n á ṣe activities tiwọn. So second year coronation thanksgiving náà ó máa wáyé ní church yẹn náà. Èrò ń bẹ̀ bá last year, but pé this year àwọn èèyàn tó máa tọ́nà massively. So ó lè fẹ́ kán mọ̀ lọ sí lọ sí ìsìn gan ní church yẹn, pa ìsìn yẹn pọ̀ mọ́ ìsìn ìdúpẹ́ ọdún kábíyèsí ní church lọ́dún yìí. Gbogbo àyàn la máa lọ síbi ẹ̀ta máa ń gbé ó dẹ̀ wọ́n wà very very interesting, wọ́n wà very very interesting. So ìwọ náà lè pa tó ń ṣe tì ó ti yín ìwà gbé ní ọjọ́ Sunday yẹn. So ọjọ́ Sunday yẹn náà, music concert and award night. Hey, ẹ ti mọ̀ pé ìyẹn tiẹ̀ àgbàmọ́júmọ́ ni, àgbàmọ́júmọ́ ni. Music, akọrin, concert and award night. Wọ́n á tún fáwọn èèyàn ní award ìyẹn tó bá ṣe lè kọrin tó tí ẹ̀bùn jáde lára ẹ̀ sí pé ẹni ìyá ò kọrin òun ni. So àwọn èèyàn dẹ̀ lẹ́bùn kan òun kì í ṣe pé wọ́n mọ ọkọrin lórí wọ́n àwọn orin jáde fún ẹ ní adùn. So ìyẹn túmọ̀ sí pé ibẹ̀ yẹn pẹ̀lú ògbó Ọlọ́run, award night máa wáyé. Níbo ló gbọ́ àwọn ètò yẹn máa wáyé ní Sunday ìyẹn, Bantic Center yẹn àti Palace, ibẹ̀ náà ni ìyẹn máa ti wáyé. Tó bá di ọjọ́ Monday, ọjọ́ Monday, ọjọ́ Monday, so gbogbo àwọn activities tá a máa ṣe ní ọjọ́ Monday yẹn tí a mọ̀ sí grand final, ọ̀nà ní Ṣọ̀ún Palace la máa ti ṣe. Tó bá ní kàkà báyẹn, Thursday, Friday, Saturday, Sunday, Monday, ìyẹn túmọ̀ sí pé Monday yẹn ó máa làkàlùkù, ó máa àwọn èèyàn máa ṣe kíni, wọ́n á gbé bọ́ọ̀lì wọlé tán yẹn, wọ́n á gbé bọ́ọ̀lì wọlé tán yẹn. So báwọn ètò yẹn bí ó máa ṣe lọ náà nìyẹn dáadáa, báwọn èèyàn máa ṣe fàájì rẹpẹtẹ, wọn á dùnra wọn mú. So ìwọ náà gbìyànjú láti gbọ́ program gbọ́dọ̀ lè pick up kó mọ̀ mọ̀ béèrè pé ẹ̀dá kan ìjọ múlẹ̀ tí fẹ́ lọ sí kíní o, lórí mọ̀ ìsọ pé ibà ìnáwó fẹ́ lọ, ibà ìnáwó fẹ́ lọ gbogbo wa. So ẹ ti rí pé ọ̀rẹ́ mi kárí wí àwọn náà ti sọ something like that náà ní ọwọ́ àárọ̀ àwọn náà tó padà tún sọ ẹgbẹ́ láti ṣí àrẹ ìjọ kan tó ẹ̀kọ́ kan lára. Ẹ ṣeun tẹ́gbọ́n mi lọ́rọ̀ yìí o. Adéyẹmí olórí olórí pátá ló gbé àpò orílẹ̀ àsìkò yìí, àkókò lè dá àkókò gbìyànjú àti ti ara wa òkè. Lóòrò láàárọ̀ yìí kò yẹ kí n torí ó ní topic tí à ń sọ yìí lórí. Ṣùgbọ́n nígbà míì tí ọ̀rọ̀ tí a bá ń sọ, táwọn kan bá ń sọ̀rọ̀ míì tó bá ń contradict àwọn ọ̀rọ̀ tá à ń gbé kalẹ̀, á gbìyànjú láti tètè ṣẹ́gi lé so that ọ̀rọ̀ yẹn ò ní lè convince others Wọ́n tí máa kọ́ wọlé live tí mi kọ́kọ́ gbé fídíò sí orí live, kò ní yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé wọ́n kà wọ́n pé àbí olórí Cartoon Craft ló yẹ kí n kọ́kọ́ gbé fídíò yẹn. Èyí tó kàn mí bí fídíò yẹn kò ní mo gé síta. Èwo ló dẹ̀ kàn mí bí fídíò òun náà ni wípé ọkàn àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ò balẹ̀, inú ìlà ìlò ló ń kálukú gbé. Ìlú Ògbómọ̀ṣọ́ ń bàjẹ́, èyí lẹ wà ń jọba. Ó ní sọ́sọ̀ fi nǹkan tí ó kàn yìí ọ̀rọ̀ tí ẹni tí mo fẹ́ sọ yìí lórí, ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ wípé kí ló bí ọ̀rọ̀ yìí. Orí ẹlòmíì wọ̀ pé à fídíò wo, ta ló ṣe fídíò yẹn? Ọ̀ká ní pé ọmọ ìránṣẹ́ wọn ká ló bá wà active, bó ṣe wà active tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni yóò ti blow ẹ̀ jáde lórí media space ẹ̀ olófà tí ó ń kálukú fi èdè rí. So gbogbo nta bá dẹ̀ mọ̀ pé wá lè máa mú àkóbá, ó lè máa ṣàkóbá fún ìlú Ògbómọ̀ṣọ́ àbí láti máa ṣe ìpalára níwọ̀nba díẹ̀díẹ̀ fún kábíyèsí ọba Ghandi, a ní ìdí láti ẹ jẹ́ kó yín pé tí bàbá olè ká máa ṣe èèyàn náà, ká lè máa ṣèyànjú ẹ̀, kó lè máa ní ìtumọ̀ tó dùn tó dùn létí. Torí pé káyọ̀ pé ìgbésí ayé tó kálukú ń gbé l'Ògbómọ̀ṣọ́, ìgbésí ayé ìdùnnú ni. Ẹni tí ẹ bá rí ìdùnnú lára ẹ̀, á jẹ́ pé òun gan fún rẹ̀ gan kì í ṣe ní ìdùnnú nìyẹn. Òun ló mọ tó ṣe tó já sí pé òun ò fi ní dùnnú. Kí mo fẹ́ pàjáde ń bẹ̀ ni wípé ní àná a gbọ́ ìpapòdà bàbá wa Cashman, àwọn bàbá tó já sí pé nínú ilé Ọláoyè, nínú ilé Àrẹ̀mọ ní Ògbómọ̀ṣọ́ lónìí, nínú àwọn àgbà tó já sí pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn bẹ́ẹ̀ kò ní bàbá yìí wà. Bàbá yìí ká wo ká tàbó pé kí ni ìpìlẹ̀ nǹkan yẹn, rí pé nígbà kan àwọn èèyàn máa ń sọ, even tó já àwọn ọ̀dọ́ wọn lé ní tí ìbá ṣe wípé issue tí bàbá Cashman tán ní pẹ̀lú kábíyèsí, ṣé irú eléyìí ó mọ sọ̀rọ̀ sí ọmọ òrùmọ̀gẹ́ wájú wọn? Àwọn yẹn láyà débi pé wọ́n ti lọ fà jáde kúrò ní báyìí. Wàláì, ibi tí yóò bá sí ọlọ́wọ́n abẹ, torí pé bàbá yìí ti di ẹni tí a gbọ́dọ̀ mọ fi ọ̀rọ̀ dáadáa ránṣẹ́ sí. Ìdí nu tó já sí pé a ní sọ̀rọ̀ nǹkan kan tí ò da nípa wọn. Ó túmọ̀ sí pé tó wà kẹrin ni wípé bàbá yìí tí wọ́n papòdà yìí, àgbánú ilé ni wọ́n jẹ́. Kódà ipò bàbá ni wọ́n jẹ́ fún bàbá kábíyèsí, bàbá ọba tí ń bẹ ń bẹ̀ lásìkò yìí, ipò bàbá ni wọ́n jẹ́ fún wọn. Ṣùgbọ́n nígbà tó já sí pé àwọn ò fara mọ́ kó já sí pé kábíyèsí kó wà lórí àpèrè, tó túmọ̀ sí pé àwọn wọ́n step aside. Ọ̀tọ̀ làwọn míì tí àwọn wò pé nínú àwọn candidate tí wọ́n jáde, àwọn ọ̀tọ̀ làwọn míì táwọn lérò lẹ́mìí ara tí wọ́n pé ó yẹ kí wọ́n wà lórí àpèrè yẹn. Ìyẹn ò dẹ̀ lè mọ̀ síjà, torí pé bàbá Cashman ò sọ wípé bàbá yóò kì í ṣe wọn sọ pé wọn àdínà ìpẹ́ ni yéé sọ ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, torí tá a bá ráwọn articles kan tán gbé káàkiri tí àwọn ọmọ wọn ń lò kiri nísìn, ara àwọn tí bàbá Cashman tí wọ́n try láti tí wọ́n bá kọ̀ọ̀kan gbà yẹn ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ogun wọ̀nyí ni wọ́n ti padà pé ẹ̀dùn náà, bàbá tí à ń bájà yìí, ṣé kìí ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ ni? Ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Bàbá rẹ̀ ńkọ́? Kò ní pàtì? Ó ní pàtì. Bàbá rẹ̀ gan ti fẹ́ gbégbá ọba adíte pé Ọlọ́run kára àkókò wọlé, Ọlọ́run dẹ̀ fún kádàrá ẹ̀ lórí ọmọ nígbà tó ṣe sí pé bàbá kọ́ ni akọ àkọsílẹ̀ yẹn fún ọmọ ni. So kò fi tọwọ́ ọmọ ẹ̀ra rẹ̀ bọ́ṣọ. Kí máa fífẹ̀ jáde níbẹ̀ ni pé bàbá Kashima ní nínú àwọn tó yẹ sí pé kò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn nínú ọmọ ilé Ọláoyè ni, tó yà sí pé Kákàfì ojúlówó ọmọ ọba ni wọ́n. Ṣùgbọ́n èròǹgbà tiwọn ni wípé kí ẹlòmíì ò bọ́ sórí àpèrè yẹn. Wọ́n padà gbà fún Ọlọ́run lára kábíyèsí pé kádàrá Ọlọ́run ló ṣe lórí kábíyèsí. Bí kádàrá Ọlọ́run bá ṣe lórí ẹ̀ ni, irú orin tí máyì ń kọ Tó gbé mi wá sórí live láàárọ̀ yìí, kò bá ti kò ohun níwọ̀n bá máa kọ̀ jù, torí pé lásìkò Ọba Ghandi, wàláhì tàláhì sọ́bì láhì lẹ́lẹ́dá, ẹni tí ń sọ̀rọ̀ ìgbé mọ̀ wípé ìgbésí ayé Ọba Ghandi gbé òun, torí pé nígbà tí ọba àná gan tí wọ́n sọ pé wọ́n fi ẹ̀bùrú ni wọ́n ṣe kíní kan ní tán gbé wọlé sórí ipò ìmáàmà yẹn, a mọ̀ bí ẹni yìí ti wà. Ìwọ̀nba ọdún tí kábíyèsí débẹ̀, a mọ̀ bí Ọlọ́run ti kára wípé ó tún ṣe wà, tó túmọ̀ sí pé tí àsìkò wọn ò bá dáa ni, bí ò bá dáa ni, àní máa rí dídáa náà lára tiẹ̀ náà tó tún máa jàǹfààní dídáa wọn náà, tó túmọ̀ sí pé ẹni tó wà lórí àpè lọ́wọ́lọ́wọ́, ìgbà rẹ̀ ó ń tu gbogbo ọmọ kóòtù ẹ, gbogbo ọmọ ilé Ògbómọ̀ṣọ́, ó ń tù wọ́n lára. Ẹni tí ò bá ti tù lára, kó lọ check àlámọ̀rí ìgbésí ayé o. Àkọ́kọ́ nìyẹn. Kí ló ń pè jáde níbẹ̀ ni pé àwọn tó wá jáwọ́ ọ̀dọ́ náà, ọmọ ààrẹ mọ́ àwọn ọmọ Ọláòyè kí kóra wọn jọ pọ̀ tọ̀rọ̀ yẹn, mo yán mo kára kọjá ń bẹ̀ ní orí láì wípé ẹ rí àwọn àrà kan pẹ̀lú ògo Ọlọ́run tó wá di Friday yìí, ẹ tún padà rí àwọn àrà yìí náà. Àwọn tí kóra wọn jọ pọ̀ wípé aláwọn fẹ́ kú òǹdí ọ̀tẹ̀, aláwọn fẹ́ kú òǹdí wípé n ò ṣe mọ́, aláwọn fẹ́ kú òǹdí wípé àníṣe nǹkan yìí, bí nǹkan ti ń lọ rèé, ẹni ọmọ inú ilé àwọn ni, ẹni tí Ọlọ́run kára kó yẹ ó jà mọ́ lọ́wọ́ ni. Bí nǹkan ìbá kú òǹdí ilé àwọn, àwọn ò tí ì mọdún tí ó tún yípo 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 kó tó kó yóò wá kan àwọn báyìí láyé bàbá Cashman náà ni. Torí pé tí Ọlọ́run ò bá yá àwọn tá à ń sọ, àwọn tó jẹ́ gbogbo ọmọ ọ̀dọ́ àwọn ìdílé Ọláoyè yẹn, tí Ọlọ́run ò bá yá wọn ní brain wípé kí wọ́n gbé ìgbésẹ̀ yẹn gbà tí bàbá yìí wà, because according to pẹ̀lú bí wọ́n ṣe sọ àti bí ó kálukú àwọn ọmọ ọmọláyè ṣe sọ, wọ́n ní kò sí anybody tó lè ro ikú kan bàbá wa Cashman yìí láàrin 5 or 10 years to this time, because kò sẹ́ni tí yóò lágbà nílé tí yóò mọ̀ ọ́ bẹ́ẹ̀ lọ́ọ̀ pé ká gbà ń wó lọ, no matter bó ti wù kó pẹ́ kó kọjọ́ yìí ó pẹ́ tó lórí òkè ìpẹ́, kò sẹ́ni tí yóò bẹ́ẹ̀ lọ rẹ̀. Wọ́n wá ní àwọn wọ́n wá kóra wọn jọ, wọ́n wá lọ bá kábíyèsí ṣe mítìn pé ọmọ yín làwa ń ṣe o, àwa sì ti gbà fọ́lọ́run lára yín. Bàbá kábíyèsí sì mention nǹkan méjì, àwọn àgbà méjì kan lọ́dọ̀ wọn, pé àwọn àgbà méjì làwọn respect táwọn sì mọ̀ pé tí wọ́n ṣẹ́kù lágbà ilé àrẹ̀mọ, nínú ilé àrẹ̀mọ lónìí, wípé ẹni àkọ́kọ́ wọ́n ní ẹni àkọ́kọ́ wọ́n ti gbèsè, ẹni ẹ̀kejì náà ni bàbá Cashman. Gbogbo olólè wa àdúrà yìí lọ, gbogbo tá à ń ṣe lórí kó lè dá náà ni. Awuyewuye àwọn wáyé lórí pé ẹni bá la fẹ́ kó dé orí ipò, ẹni bá la fẹ́ ń gbọ́dọ̀ sì ti kádàrá pé ipò tọ̀rọ̀ tí a ló já sí tá a fẹ́ ṣe àgbàfọ́lọ́ ni. Kábíyèsí bá àwọn ọmọ tí wọ́n já àwọn ọ̀dọ́ yẹn kán wò pé àwọn lọ́la, wọ́n bá wọn ṣe mítìn. Àwọn yẹn náà dẹ̀ ti gbà pé ọdún ọ̀lẹ́ ọdún yìí ó yìí tá a sọ̀rọ̀ ní lọ́nà, àwọn ò jọ péjú péjẹ pèsè jọṣẹ́ ni. Tẹ́ẹ̀rí fídíò wọn nínú àwọn fídíò tẹ́ẹ̀ mọ̀ wípé àwọn tẹ́ ń wò wípé bóyá wọ́n kọ̀yìn sí kábíyèsí, àwọn tẹ́ ń rò pé wọ́n gbé flyers lọ́jọ́ kìí àná tánà sókè, wọ́n ti ṣetán láti tẹ̀lé ọba wọn padà báyìí o, pẹ̀lú bàbá wọn báyìí o, torí wọ́n ti gbà pé bàbá àwọn ní kábíyèsí Ọba Ghandi Oromọgẹ the third. Ok, bàbá yìí wá papòdà, wọ́n ṣe papòdà lánàá, gbogbo àwọn ọ̀dọ́ lé wọ́n sáré gìrìgìrìgìrìgìrì pé à ẹja ìtẹ̀mọ́ lọ sá lọ sí ilé bàbá wa o, torí nǹkan gbọ́dọ̀ bàjẹ́ o. Wọ́n ṣàṣètò jẹ̀nàṣà, wọ́n dẹ̀ débẹ̀, wọ́n ti bá àwọn ògbóǹtarìgì méjì kalẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti fi kalẹ̀ sí. Àwọn ògbóǹtarìgì tó ń gbé kalẹ̀ yìí, wọ́n ti mọ̀ pé kò sí tí wọ́n wá ṣe nǹkan kan ṣiṣẹ́ fún kọjá wípé bí wọ́n ti ṣòro fa arábí wọlé pé láti pé kò ní kó wá kí wọn àbí kó wá sọ̀rọ̀ mẹ́. Ṣé ẹ sì mọ̀ wípé inú ilé ọba náà ni inú ilé tí èèyàn ti papòdà, inú ilé tó jẹ́ sí pé tí irú ẹni bẹ́ẹ̀ bá papòdà, ká ní pé ọba fẹ́ gbé nǹkan kalẹ̀ síbi tó yẹ ká gbé kalẹ̀ sí ni, N tó yẹ bí kábíyèsí ò bá sí ẹ̀ ní time tàbí tó ń bá pé iṣẹ́ ìlú tó ń gbéra ní schedule wọn tight. N tó yẹ kí pé gbogbo àwọn táwọn jáwọn olóyè àfi kí wọ́n rán wọn lọ ọbẹ̀. Gbogbo àwọn tí wọ́n jẹ́ àròlé inú ilé kọ̀ọ̀kan, kí wọ́n káàkó kan rán wọn lọ ọbẹ̀, kí wọ́n ṣe òkú yẹn ní ṣe òkú ọlọ́mọ ọba. Àwọn ọmọ ọ̀dọ́, àwọn àgbẹ̀yìntẹ́yìn ṣe ọmọ wọn bá gbọ́n wọn kájú pé ẹ dákun, àní òkè o, ẹja ẹ tá a bá fẹ́ ṣe mọ̀ pé nǹkan báyìí wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ó sì wà lẹ́yìn a gbọ́dọ̀ gbé kalẹ̀ ní gbé kalẹ̀ tó yẹ pé àní ní tí àwọn àbá méjì àwọn ìjà tó tọ́, á sì rí àwọn ọmọ tó yẹ sí pé wọ́n sì parí rẹ̀ tí ò sí wàhálà kankan lọ. Wọ́n ní ẹni tó jẹ́ bàbá alága fún gbogbo ìdílé, wọ́n wà níbi àwọn ń wẹ òkú lọ́wọ́ ń bàbá wò kú tán, àwọn ò gbé ọ̀rọ̀ kalẹ̀ fún wọn. Wọ́n pa àlọ́ bá bàbá nígbà tí adébí àwọn jagunlabi méjì tẹ̀ rí lórí ìjókòó yìí, tí wọ́n sọ ń bẹ̀ ni pé ará bí ni yóò kírun, àwọn yóò sì á kírun gàngàn. Wọ́n dẹ̀ ní pé àwọn ọmọ wọn náà pé wọ́n sọ pé bàbá òun ò bá àpèrè Ṣàngó ṣe láti ilẹ̀, so definitely ẹni báyìí náà yóò dẹ̀ kírun. Àwọn tó wá dáwọn ọ̀dọ́ òun láwọn wá sọ wípé ẹgbọ́n o, ìtàwọn ó ṣe tí ó wà padà mọ́ bá settings àwọn jẹ́ tí wọ́n àti pé àwọn ọláòye gan náà ní kínní, àwọn gan ní àwọn gan ọlọ́tẹ̀, àwọn ò ní bá wọn tọwọ́ bọ̀. Wípé tẹ́ ẹ bá ti mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ṣe tọ̀rọ̀ ti yín nu ibi tí ará bíbá yìí sọ pé òun fẹ́ jókòó kalẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ ní rédíò bẹ̀rẹ̀ lè tàbí fún àgbé fídíò mi mọ́ yín o. Àwọn tó dá wọn ọ̀dọ́ òun, àwọn kan mú àdéhùn wọn ṣẹ, wọ́n ya dànù. Àwọn tí bàbá wọn wà bẹ́ẹ̀ tí wọ́n já wọn ọ̀dọ́ mi, àwọn míì rò pé àwọn òkú ní báyìí dá sí àwọn bàbá kódà ẹlòmíì bá wọn kí ẹlòmíì ara dó sábẹ́ igi, wọ́n wọ̀n lọ́ọ̀kan pé bàbá mi kú wà ń bẹ̀, kò sí ní ta fẹ́ ṣe. So tó túmọ̀ sí pé tẹ́ bá wo gbogbo òkàlẹ̀ yẹn, àwọn tó yẹ kéèyàn orí kalẹ̀ yẹn èèyàn orí. Ìyẹn sì máa ń paná dúkùú ni. Ẹni tí ń bá àpèrè ọba yín yà, ẹ lè sọ pé ẹ fẹ́ gbé wá kí wọ́n ẹ̀fẹ́ tì pé kí ẹni tí ẹ̀ ń wò pé ẹ̀ ń jẹ ẹ tí ọlá yín wà lórí ẹ̀pẹ́ lọ́kọ́ wá bá yín jókòó kalẹ̀ lórí ibẹ̀. Àyè àlè fi kíní kẹlẹ́jẹ́ lọ́ka tún fi lé ẹ kí náà lọ́wọ́, kò ní jọra wọn. Ẹ wá wo ẹni tẹ́ ẹ gbé wá, ẹ wo ohun tí ìfẹ́ ń sọ. Tẹ́ bá ní pé ká gbé yẹ̀wò nínú ìròrí, tẹ́ bá pẹ̀lú tí nǹkan ṣe lọ l'Ógbómọ̀ṣọ́ yìí, ṣé ló ń dàrú? Ẹni tẹ́ bá jọ ń dàrú, òun ní kẹ́ ẹ jọ ṣàtúnṣe tẹ́ bá ti jọ ń dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ peaceful, ìlú Ògbómọ̀ṣọ́ wà. Ìlú Ògbómọ̀ṣọ́, ọrọ̀ ajé Ògbómọ̀ṣọ́ ó ń lọ bóyá kó ṣe lọ. Àbẹ́ gbọ́tẹ́ nìkan wá complain tó sọ pé ibi ló pa ń kú? Àbẹ́ gbọ́tẹ́ nìkan complain pé ọjà tó ń ta kò tà dáadáa? Ǹjẹ́ gbọ́tẹ́ nìkan complain pé mọ́tò mọ́sà nọ́ọ̀kì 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 ní ẹsẹ̀ láwọn fíìmù kí l'Ógbómọ̀ṣọ́ ní ìsìn? Ǹjẹ́ gbọ́ pé ẹnìkan sọ pé ọ̀kadà ń gan kò gbé òsì ẹ̀ ṣe kò sí ẹ̀ lọ́ bóyá kó ṣe lọ mọ́? Ṣe é gbọ́ yùn? Àwa ní rí nǹkan gidi sọ pa àlù tiwa àgbà pé ìlú ń bàjẹ́, ilẹ̀ wà lórí àpèrè, ilẹ̀ wà lórí àpèrè. Ìlú wo ló ń bàjẹ́ lẹ́yìn àsìkò táwọn èèyàn ń bọ̀ wálé fún Cradle Carnival? Ìlú àwọn wo ló ń gbénu ìlà yìí lónú ìlú? Àwọn ló ń gbénu ìlà yìí lónú ìlú. Ẹ̀yin tẹ́ ń gbénu Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ tẹ́ wà presently lọ́wọ́ ní ṣe ní ìlà yìí ló lẹ̀ ń gbé bẹ̀? Ṣe ẹ jókòó, ẹ tún jókòó lórí compound ni? Ṣé tún fẹ́ strike lójijì ni? Ẹ jẹ́ bí aléèrè, ṣe ẹ jókòó lórí compound ni? Ṣé tún fẹ́ strike lójijì ni? So máyì tó ń sọ̀rọ̀ jáde, ó ní láti kọ́ṣẹ́ ẹnu ẹ̀, torí pé ìlú ò dàrú o. Ìdí ìtẹ̀sìrò kò ń dàrú náà kò dàrú o, torí pé bẹ́yàn bá lùlù táǹkù, ẹni tó kù ó yọjú. Àwọn tó kù tẹ́rí tí wọ́n yọjú ó ní àwọn tí ẹ rí tí wọ́n jọ̀dọ̀hún tí wọ́n nàréètì bọ́rọ̀ ti rí fún wa yìí.
Táwa ń gbọ́ wípé kí ni tí ń ṣẹlẹ̀ nínú ìlú yìí pẹ̀lú fídíò tá a rí. Àwọn tó kù nù, àwọn tẹ́ ẹ rò pé bóyá pé ó yẹ kí tẹ́ ń wò pé ó yẹ kí wọ́n ṣàtúnṣe ara wọn, ṣàtúnṣe ara wọn, àwọn ọmọ wọn padà parapọ̀ nígbà tó pé ẹ̀jẹ̀ kan náà ni. Ẹ̀jọ̀ ọmọ ọba yóò máa hà sí ní kò sí àárín wọn ò ṣe é torí bọ̀, àárín wọn ò ṣe é torí bọ̀. So tí ọba fi lè mú ogun àwọn tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ l'Ógbómọ̀ṣọ́, táwa fi lè sọ dáadáa pọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ adarí kọ̀ọ̀kan náà, ẹ fẹnu yín sọ dáadáa. Kò sí nǹkan kan tó jẹ́ dàrúdàpọ̀, kò sí nǹkan tó jẹ́ gìrìgìrì, kò sí nǹkan tó jẹ́ pé ọkàn ọba ò balẹ̀. Kí ló jẹ́ pé ọkàn ọba ò balẹ̀? Ọkàn ọba ò balẹ̀ ni wọ́n lọ kiri from one place to another, náà ń bọ̀ láti London, náà dé, náà lọ security meeting, náà lọ káàkiri, ọkàn wọn ò balẹ̀. Náà fẹ́ ṣe kéré kálíbà, ọkàn wọn ò balẹ̀. Ẹ̀yin ni ẹ mọ̀ dá ìlà yìí lọ sínú ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin ni kẹ́ ẹ mọ̀ dá wàhálà lẹ̀ sínú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin ni kẹ́ ẹ mọ̀ dá fìtínà sílùú Ògbómọ̀ṣọ́, torí pé ọkàn Ògbómọ̀ṣọ́, ọkàn wọn balẹ̀ dódódó, kò dẹ̀ sí wàhálà kankan ní Ògbómọ̀ṣọ́. Kábíyèsí wa Ghandi, Ọlọ́run ní dàgbà mọ́ yín lọ́wọ́ o, Ọlọ́run sì ní bàbà jẹ́ mọ́ yín lọ́wọ́. Ìgbà yín, àsìkò yín yóò mọ̀ tù wá lára ni pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ máa ronú kú sí yín òní òkú, torí pé bàbá ṣe ẹ̀ wá ní ẹ wá jábọ̀ dáadáa gan ní ìsìn gan pé kéèyàn má ti fi kankan ní kéèyàn wá jábọ̀ dáadáa gan ní ìsìn, ẹ̀yin kó rà bọ̀ rẹ jẹ́, torí pé ipò tẹ́ ẹ bá Ògbómọ̀ṣọ́ lánàá kọ́ l'Ògbómọ̀ṣọ́ wà lónìí. Ipò tẹ́ ẹ bá Ògbómọ̀ṣọ́ lánàá kọ́ ní Ògbómọ̀ṣọ́ wà lónìí. Ojoojúmọ́ ní ìtẹ̀síwájú ń dé bá Ògbómọ̀ṣọ́. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ oríṣi dáadáa tí kábíyèsí ti unlock. Ẹ wo oríṣiríṣi àwọn ètò lóríṣiríṣi tó ń gbá àwọn èèyàn ńláńlá wá, full recognition lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. If something is happening between you and kábíyèsí, in tó wà glaring ni, kò sí ọ̀rọ̀ awo kankan bí awo ẹ̀wà. The issue is go and settle with your family. Ẹ kóra yín wá, kí àtúnṣe tó fẹ́ kán wá ṣe. So ẹ mọ project tí ò dá ń pa l'Ògbómọ̀ṣọ́. L'Ògbómọ̀ṣọ́ kò sí wàhálà kankan o, kò sí ilé àìlò àǹfẹ̀lẹ́ náà tún sọ fún gbogbo èèyàn ọmọ Ògbómọ̀ṣọ́ káàkiri àgbáláyé, ẹ máa wọ̀ wá nulẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́, ìfàbalẹ̀ ni. Ẹ̀bẹ̀ ẹ̀rọ àwọn tó ń ṣe Operation Clean All Ògbómọ̀ṣọ́, ẹ̀rí tìlùtìlù náà kálukú fífi mọ́tò ẹ̀rí. Ẹ wo kí ni post ẹ̀ náà, ẹ wo post lórí post Ògbómọ̀ṣọ́ Focus TV náà, ẹ wo gbogbo tó Ògbómọ̀ṣọ́ Focus TV náà, ṣé kò sí fọkànbalẹ̀ l'Ògbómọ̀ṣọ́ nìyẹn? Ẹ wo preparation táwọn èèyàn ní, ẹ wo gbogbo àwọn interview tẹ́ ẹ lọ́dọ̀ gbogbo àwọn èèyàn káàkiri from Turkey, from different different places, tí kò sí fọkànbalẹ̀ l'Ògbómọ̀ṣọ́ nìyẹn? Ẹ wo àwọn ọ̀rọ̀ tí méjì sọ nípa àwọn aṣọ clinical nípa, ẹ wo oríṣiríṣi bá ń tọ́nà tọ́nà fáwọn èèyàn tí kò sí fọkànbalẹ̀ l'Ògbómọ̀ṣọ́. Ó ní àgbànàkí wá gba official MC fún clinical nípa nínú bàbá rẹ̀ táwọn fẹ́ kú. So ẹ má dá gìrìgìrì sáyà àwọn èèyàn. Gbogbo tẹ́ ń try láti project àtúnṣe, ẹ try láti fẹnu yín sọ dáadáa o. So ẹ lè wà ní Ọláòyè kẹkà mọ́ speech rubbish. Ẹni tí ẹ ń sọ̀rọ̀ ní on behalf ẹ̀ tó ti lọ, òun ló mọ̀ tó wípé tẹ́ ń kàkọ́lẹ̀ ń tú ní tí ẹ sì ń tú fún, tẹ́ ẹ sì ń sọ fún wa, òun kọ́ ni iṣẹ́ ẹ̀ là ń bá lọ́wọ́ tí kò sí ẹ̀sìn tó kà pẹ̀lú tó yẹn. Ẹ tẹ́ pa ẹni tí ẹ ń sọ̀rọ̀ pa ẹ̀, òun ló mọ̀ bó ṣe sọ̀rọ̀ ara ẹ̀ jáde. So àwọn ọmọ ẹ̀ náà ó dẹ̀ ti máa ríran rí iṣẹ́ tí bàbá àwọn ṣe bó ṣe tó. So ẹ má fi ti ikú bàbá Káṣíà kẹ ẹ má fi dá wàhálà alẹ́ padà sínú ìlú Ògbómọ̀ṣọ́, àbí láti máa fi kó gìrìgìrì bá àwọn tí wọ́n bọ̀ lójú ọ̀nà. Àwọn ọmọ ìgbẹ́ tó sọ pé gbọ́dọ̀ tó mẹ́jọ bẹ́ẹ̀ bá ti wà nípò tó yẹ kẹ́ ẹ wà padà, àwọn òòtún ní wá, kò dẹ̀ dá kẹ́ ẹ bá lé olé jẹ́, kẹ́ á máa bẹ̀ lọ́nkọ́ lòun ló tún lé tí ń ṣe. Kò ní dá kẹ́ ẹ bá lé olé jẹ́, kẹ́ ẹ wá máa bẹ̀ lọ́nkọ́ lòun ló tún lé tí ń náà ṣe. Adéyẹmí orí lórúkọ mi ò, ẹ ṣeun tẹ̀ gbọ́ mi lórọ̀.
Ọ̀rọ̀ láti gbọ́ yẹn o láti ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí wípé gẹ́gẹ́ bí gbogbo tí mò ń sọ fún yín pé Ògbómọ̀ṣọ́ kọjá bẹ́ẹ̀. Ògbómọ̀ṣọ́ ti gẹ̀rẹ́gẹ̀dígẹ̀, Ògbómọ̀ṣọ́ ti develop gan-an. Ah, ìyàtọ̀ ńláńlá, ìyàtọ̀ rere ó ti bá ìlú Ògbómọ̀ṣọ́ in all perspectives.
Ní gbogbo orígun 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 orígun, lékiri lékiri, everywhere, development bá lò Ògbómọ̀ṣọ́, ó bá wọn ti ń gbénu rẹ̀. Bí ètò ṣe ń lọ, ètò Cradles Carnival bó ṣe lọ, èyí tí wọ́n ṣe lọ yìí, ìtọ́dún tó lọ yìí, bó ṣe lọ lẹ́gbàláyé ẹ̀ yẹn. Dẹ́ inú ìlú Ògbómọ̀ṣọ́, a tún fi àsìkò yìí sọ fún gbogbo àwọn ọmọ tá a jọ mọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, tẹ́ ń gbé ìlú Ògbómọ̀ṣọ́, àtàlejò àtẹnitẹ́jọ́ mọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, tẹ́ ń gbé ìlú Ògbómọ̀ṣọ́, tẹ́ pé ń gbẹ́yìn odi, tẹ́ ń gbé ìlú Ògbómọ̀ṣọ́ rárá, kò sí ń tọ́jọ́ mọ́ wàhálà gìrìgìrì ní Ògbómọ̀ṣọ́. Àlàáfíà ní rẹpẹtẹ, ó jọba lọ ní títí láéláé. Kò lè sí wàhálà, kò lè sí fìtínà, gbẹ́mi sí omi òtò sí ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀wà rí yẹn ìlà fi ń rọ gbogbo everybody wípé ẹ jẹ́ ká máa wálé, ẹ jẹ́ ká máa wálé pé àkóso ti Cradles Carnival nìkan. Bá a ṣe ṣe Cradles Carnival tán, ìka tó wálé, ká máa wálé. Àwọn táwa lókè òkun, àwọn táwa lókè ọya, àwọn táwa ń Ghana, táwa ní gbogbo ibikíbi táwa lè wà káàkiri ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ká máa wálé. Ó kéré jù, Ọlọ́run máa bò wá láṣìírí, ẹ̀mẹ́fà lọ́dún. Kó má jẹ́ pé gbà Cradles Carnival nìkan ni a máa wáyé, ká máa wáyé gbogbo gbà. Kọ́dà abalẹ̀ máa wá lọ́sọ̀ọ̀sẹ̀ gan, Ọlọ́run á bà sírí wa, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Dẹ́ gbogbo àwọn nǹkan dáadáa tí ẹ̀ ń ṣe sí ìlú onílùú yẹn, ẹ̀ tó ní mẹ́ta nílùú olùtọ́lẹ̀ ọ̀kan nílùú olù tó gẹ́ bẹ́ẹ̀ yẹn, ẹ wá dá iléeṣẹ́ ńlá ńlá kalẹ̀. Bẹ́ẹ̀ sì ń wá àwọn yẹn tí ń gbé iléeṣẹ́ kalẹ̀, ló mú l'Ògbómọ̀ṣọ́ yàtọ̀. Lálẹ́ fi ń pariwo gbogbo gbà wípé gbogbo ẹ̀ ń tẹ́jọ́ wọn bíbí ìlú Ògbómọ̀ṣọ́, ẹ má jẹ́ káwọn àjèjì ta yín yọba, ẹ má jẹ́ káwọn àlejò wá gba ilẹ̀ mọ́ yín lọ́tàwọn wà kọ́lé iṣẹ́ lọ rẹpẹtẹ. Tó bá tún wá dọjọ́ iwájú, tẹ́tù máa jà wípé ẹ iléeṣẹ́ àwọn aráàta ló pọ̀ jù, ẹ àwọn tí ọ̀jọ́ mọ̀ Ògbómọ̀ṣọ́ ní iléeṣẹ́ wọn pọ̀ jù. Ẹ máa láòyẹ o, ẹ̀yin Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ kọ́ wá kọ́lé iṣẹ́ lẹ̀ rẹpẹtẹ, káwọn àlejò náà máa wá. Àlẹ́ àlejò ẹ, àlejò lèmi gan agbára àgbọ́dọ̀ lé àlejò rárá, àlẹ́ àlejò. Bọ́tà ń sọ ní wípé ǹtẹ́jọ́ mọ́ bíbí gangan, ẹ̀yọ ẹgbórí ẹgbórí tájẹ ẹgbórí síta tán bá ta ni, ẹ̀yọrí síta tán bá ta ni o, torí wípé gbogbo àmì tó jẹ́ ẹ̀hẹ́n kìdíkìdí yẹn, àárín yẹn kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ mú gbogbo àárín yẹn lọ, káwọn àlejò náà máa bá yẹn fọ́ sí tún bẹ́tà. Bẹ́ẹ̀ má jẹ́ káwọn àlejò wá jẹ́ pé àlejò ló máa pọ̀ jù, tẹ́gbọ́n àwọn ni wọ́n á gbélé iṣẹ́ kalẹ̀, gbélé iṣẹ́ kalẹ̀, gbélé iṣẹ́ kalẹ̀. Tẹ́jọ́ mọ́ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ náà, torí ọjọ́ iwájú la fi ń pẹ́, la fi ń kéde lé fún gbogbo wa. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Àwọn tó ti dáa nílùú Ògbómọ̀ṣọ́ ló ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn tó ti dòkú tí bàbá wa ń fọwọ́ kàn tí wọ́n ń jí, wọn tún ní di òkú mọ́, àyè náà máa jẹ́. Gbogbo àwọn nǹkan tí ò wá sí nílùú Ògbómọ̀ṣọ́ rárá tẹ́lẹ̀, tí ò sí rárá, tí ò sí tó gbọ́n tó tiẹ̀ gbóòórùn ẹ̀, pẹ̀lú ògo tọ́lọ́run ọba láyé tọba Ghandi, ẹ̀rí pé lẹ́yọ ọ̀kan èjì gbogbo wọn máa wọlé wá, ẹyọ ọ̀kan èjì gbogbo wọn máa wọlé wá. Pé ọlọ́wọ́ dẹ̀ ni kò ní sínú pé ń tipá pẹ̀lú agídí, kò ní mógun wáyé, kò ní mú fìtínà, kò ní mú wàhálà wáyé. Lọ́wọ́ sùúrù ní gbogbo ọmọ wa. Ọlọ́dẹ̀ máa kẹ́ wa, ẹ̀mí bàbá wa máa gùn lọ kánrin kése. Bàbá wa ìsìn Prime Majesty Ọba Fọlábí Ọlá Ọ̀yọ́ Ládùnní Ghandi Òrùmọ̀gẹ̀ kẹta. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á máa kẹ́ bàbá lọ ní títí láéláé. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa. Ìlú Ògbómọ̀ṣọ́ yóò máa dàgbà lọ ni, kò ní lọ sẹ́yìn mọ́. Ẹ rí i pé ọwọ́ tí bàbá gbé, àdúrà Ògbómọ̀ṣọ́ gbà, àdúrà gbogbo Ògbómọ̀ṣọ́ ti gbà, torí wípé ẹyọ kejì tí bàbá ń dáwọ́lé, ẹ rí i pé àṣeyọrí ni bàbá ń ṣe. Ẹyọ kejì tí bàbá ń dáwọ́lé, ẹ rí i pé àṣeyọrí ni bàbá ń ṣe. Lọ́dẹ̀ múnú kí gbogbo inú gbogbo wa náà máa dùn, inú gbogbo wa náà ń dùn. Àtàjálejò ga, à ń ṣàdúrà fún Ògbómọ̀ṣọ́, àtúnfi ìlú tiwa gangan, àtúnfi gbàdúrà wípé Ọlọ́run bàbí ìlú tiwa ṣe ń da, Ògbómọ̀ṣọ́ náà da, Ògbómọ̀ṣọ́ ṣe ń da, kí ìlú tiwa náà máa da, kọ́lọ̀ kó má fọwọ́ bàjẹ́ kan ìlú ẹnì kankan. Bẹ́ẹ̀ ni bí bá ṣe wá ń lọ sí àníjẹ́ kí tiwa ó di àlàáfíà jọba délẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ni a fi yí gbogbo àgbáyé. Àlàáfíà jọba nílùú Ògbómọ̀ṣọ́, kò sí wàhálà, kò sí fìtínà, bẹ́ẹ̀ sí omi ò tó sí nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ̀gẹ́ta ní ẹ̀ ń sìn ibi tó dàbí ẹni pé gbogbo ayé dẹ̀ ti ń gbọ́hùn Ògbómọ̀ṣọ́, kò síjà kankan lórí awuyewuye oyè lè mọ́mọ́ àgbà ní Ògbómọ̀ṣọ́. Ẹ gbogbo ẹ̀ wọ́rọ́wọ́ ní bẹ́ẹ̀ bá tiẹ̀ dé Ògbómọ̀ṣọ́ gẹ̀lẹ́ mà pé ń fa wàhálà kankan àbí pé nǹkan kan ń ṣẹlẹ̀ pé àìgbọ́ra ẹnìkan yé wà, kò sí, kò dí àlàáfíà lọ, kò dí àlàáfíà lọ́wọ́. Ọlọ́run bọ̀ wá ní jẹ́ pé nǹkan kan tí ó wọlé tí ó dí àlàáfíà lÓgbómọ̀ṣọ́, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run ní dami burúkú sílẹ̀ Yorùbá, fìtínà ò ní wọlé Yorùbá, gbénigbéni pàyàpànà kò ní wọ ilẹ̀ Yorùbá. Ọlọ́run bá túnlẹ̀ Yorùbá sí ju bá ṣe ń rò lọ. Bí tá a lérò pa máa dé ní rere ńlẹ̀ Yorùbá náà, jẹ́ ká débẹ̀. Ọlọ́run jẹ́ ká wá lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí Ògbómọ̀ṣọ́ dá dúró gẹ́gẹ́ bí kápítà. Ẹ rí i pé gbogbo ìṣẹ́jú bàbá ń ṣe láti pé kápítà wọlé náà ni. À ń pẹ̀lú ògùn Ọlọ́run, state capital máa wò Ògbómọ̀ṣọ́ láìpẹ́ láì jìnnà pẹ̀lú ògùn tọ́lọ́run ọba, lágbára tí tóbi tọ́lọ́run ọba lọ́wọ́, lágbára tí tóbi Elédùmarè, lágbára tí tóbi ti Jesus Christ. Ẹ rí i pé mẹ́ta lọ́kàn nílùú Ògbómọ̀ṣọ́, mo sì máa ń sọ fún wa, ìlú Ògbómọ̀ṣọ́ mẹ́ta ni. Má fi ìlú Ògbómọ̀ṣọ́ wílùú Ìlọrin o.
Eléégún, Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ń bẹ̀. Ìyá kan bàbá kan ló bí wọn ní yàrá kan wọ́n ti jáde. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. So bẹ́ẹ̀ nǹkan bá ṣe ń lọ, àwọn máa mú wa fún àwa tá a bá ti subscribe sórí channel, ẹ jẹ́ ká wọ́n sàlẹ̀ fídíò pátápátá lọ́wọ́ tó láti tẹ́kọ̀ subscribe sí SUBSCRIBE kára fi ká tẹ̀ lórí yọ padà, yóò di subscribe, yóò gbé dísẹ́, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́ tí ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á paradà á di aago 3. Ètò àlókè pátápátá ní ká tẹ̀tẹ̀ kúnlẹ̀ dúdú tàbí funfun wọn kọ aws sẹ́gbẹ̀rẹ̀ gangan ní ká tẹ̀. Ìyẹn ni wípé táwọn fúnra bá ti ń jáde sórí YouTube, ọ̀dọ̀ yín kò máa balẹ̀ sí. Táwọn yẹn bá ń comment, yẹn reply to comment, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí gbogbo tó bá lè kọ́ máa ṣe lórí channel. Ẹ̀yin lẹ́mọ̀ jàǹfààní ọ̀fẹ́ ló wá bá dé. YouTube ò ní jákọ́bọ̀ ní àkáǹtì ẹ̀ ṣe gan. Jẹ́ ká subscribe tó láti bá ti ń jáde, òwò ẹ̀yin náà máa bọ́ sí ẹ ṣe gan. Àmọ́ ẹ má jẹ́ ká sinmi o. Wíwo fíìmù yẹn, bá ti wo fíìmù tuntun tán, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá, ká tún padà sẹ́yìn, ká lọ wọ àwọn fíìmù tá a ṣiṣẹ́ tá a ṣiṣẹ́ wà rí bí pátá tó iyọ̀ ọdún. Ibo ilẹ̀ Yorùbá ti ń bọ̀, ibo la bá dé, gbòlú Ògbómọ̀ṣọ́ tí ń bọ̀, ibo la bá dé, ibo la dojúkọ, bí ládojúkọ pẹ̀lú ògùn tọ́lọ́ọ̀bá orin ní ọgbẹ̀yìn gbogbo wa, àmì àṣẹ. Ẹ̀tún máa retí omi.
Carnival pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ takuntakun. Mo kí gbogbo ilé pátá wípé a kú dédé àsìkò yìí, a kú kó lè dá, a kú gbìyànjú títí ara òkè. Mo kí gbogbo àwa tí a jẹ́ olólùfẹ́ ìkànnì Olórí TV Live Baba Ìsàjì. Gẹ́gẹ́ bá a ti mọ̀ pé lórí ìkànnì òun náà ni a ti ń fúnra ní àwọn activities àti àwọn nǹkan tó yẹ ká mọ̀, tó yẹ ká gbọ́, tó yẹ ká rí, ìyẹn ní tí ó máa ṣẹlẹ̀ ní ọdún Pérò Carnival. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ takuntakun tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn committee kan ti ṣe, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí kábíyèsí tí wọ́n ti ṣe, àǹjẹ́ kọ́kálùkù náà ni pé eléyìí o bó ṣe wà sí rè, eléyìí bó ṣe wà sí rè. Ṣùgbọ́n lónìí, torí pé àìdá tí wàá fi di ọ̀la, ìyẹn ọ̀la Thursday, àríyá àti oríṣiríṣi àwọn ayẹyẹ tó yẹ kí a máa fojú rí ní ọdún Pérò Carnival yóò ti gba orí afẹ́fẹ́ kan, àwọn yóò ti bọ́ sórí afẹ́fẹ́, wọ́n ti máa wòran ojú ayọ̀ láti rí táwọn yóò ti máa post oríṣiríṣi àwọn kan online. So ṣùgbọ́n mo láti jẹ́ kí a mọ̀ pé lónìí níta fẹ́ hit ayé lórí lálejò táwa ti wọ lórí live, ń fẹ́ ká gbọ́ kàn wọ́n bá ṣí àgbẹ̀dá, ẹ ká máa ṣí àgbẹ̀. Táwa ti wọ lórí live, ẹ jẹ́ ká máa pín síbi tó yẹ ká pín sí, ẹ jẹ́ ká ṣí ẹ̀ tó yẹ ká ṣí ẹ̀ sí, torí pé ètò ní a kàn fẹ́ fi eléyìí fi ṣàlàyé description díẹ̀ àti lórí àwọn àlàkalẹ̀ bí ètò ọjọ́ kọ̀ọ̀kan ó ṣe wà. A fẹ́ ṣàlàyé wọn àti ààyè tí ètò yóò ti máa lọ, ibi tí nǹkan tí wọ́n máa ṣe níbi àwọn ètò kọ̀ọ̀kan, a máa try láti ṣàlàyé fún wa lórí gbogbo àwọn tó jẹ́ program yẹn náà ní ọlọ́nkà àti ní ọwọ́. Ní ọjọ́ Thursday, a mọ̀ pé ọjọ́ yìí náà ni ọjọ́ àkọ́kọ́, ọjọ́ tó já sí pé aláàárẹ̀ ò jáde, ẹ̀kọ́ gbé nǹkan á. Ọjọ́ àkọ́kọ́ tí wọ́n kọ́ ṣiṣọ́ lójú eégún pé eléyìí o, ìyẹn ọdún pẹ̀lú àgbà táwọn fẹ́ ṣe yìí o, láti máa jẹ́ pé second edition abẹ̀rẹ̀ ní on the 18 ọdún 2025. So a gbìyànjú láti ara ṣe bẹ́ẹ̀. Ní ọjọ́ Thursday, activities àkọ́kọ́ òun náà ni cycling art and craft exhibition, local cuisine, opening of the carnival, traditional hunters display, egungun performance, music entertainment. Gbogbo eléyìí ló láti ṣe á ṣe ní Ṣọ̀ún Palace, Ògúnlọlá Arena and Palace. Ibẹ̀ nìyẹn ó ti wáyé. Ẹ lọ wọn, ẹ lọ bọ àwọn yẹn rẹ. Kí ni ayé láti ẹ brief ayé láti lórí kékeré àwọn kan lórí nǹkan tá a sọ kálíbà àgbàgbọ́ yẹ ní ẹ̀fọ́ ẹ̀kọ́ mọ̀ yẹn. So kí ni àwọn kan tá a fẹ́ mú jáde bẹ́ẹ̀ ni pé oríṣiríṣi àwọn eré ìgbàlódé, àwọn nǹkan ìgbàlódé tó yẹ kí ojú Tí ó gbọ́ àwọn àwàdà oríṣiríṣi, ìbá àwọn ẹni bí ẹyin kan display ìwọ̀nba tí Ọlọ́run bá ṣe fún wọn, ìyẹn talent níwọ̀nba ní àwọn MC tí Ògbómọ̀ṣọ́ gbà, àwọn tí wọ́n tó padà tó máa fún wọn lọ́wọ́ ló ti rí. Lẹ́yìn ẹ̀, àìṣe carnival, àwọn traditional hunters, àwọn ọdẹ ẹgbó, wọ́n yìnbọn kì í gbà ó, wọ́n kọrin ọdẹ, wọ́n lùlù ọdẹ, wọ́n jó, wọ́n display fún wa gbogbo ẹ̀mọ̀ àwọn eré ọdẹ. Wọ́n bá pẹran ní oko, wọ́n ti máa ń kọrin nínú igbó pé ọdẹ àwọn taná sórí ni, wọ́n sì gbégbá ní ọwọ́, tó túmọ̀ sí pé wọ́n tún mọ̀ yẹn wọ́n gbà ó láti máa ṣòwò pé àwọn ọmọ ọdẹ lóde. Pẹ̀lú ògbó náà ní ọ̀la òní á jàǹfààní gbogbo àwọn nǹkan tí a sọ yìí. Bẹ́ẹ̀ àwọn egúngún, àwọn náà gbìyànjú láti jó fún wa. Á wo oríṣiríṣi àwọn egúngún, á mọ̀ wípé Ògbómọ̀ṣọ́, ìlú tí ó kún fún àṣà àti ìṣe ni, ó rich gan nínú culture púpọ̀ púpọ̀ gan. Ṣe pé àwọn èèyàn ó rí oríṣiríṣi ẹ̀kú, àwọn ẹ̀kú tá a máa ń rí lórí fíìmù yẹn, kì í ṣe eléyìí ṣe fíìmù, rí ẹ̀kú, àwọn rí ẹ̀kú. Wọ́n á jó bí wọ́n ti máa jó nípìnlẹ̀. Ẹ máa wo display gbogbo kọ̀ọ̀kan, gbogbo àwọn tó tí wọ́n bá ti lu bàtà tó ká gbóhùn à ó mọ gbàdí tí èèyàn ò tiẹ̀ gbọ́dọ̀ wọ́n síbẹ̀ tó a máa rí bẹ́ẹ̀. Wọ́n á kọrin láti fi entertain wa, láti fi dùn wá nú. Ẹ bá dá àǹfààní sí adó ṣe party ó ti yín. Níbo ni yóò ti wálé? Níbo ni yóò ti wáyé? Ṣọ̀ún Palace, Ògúnlọlá rẹ̀ Àrùn Palace, ìwé ètùtù yóò ti wáyé náà nìyẹn. Ní ọjọ́ Friday, ní ọjọ́ Ẹtì, àwọn ètò tí ó lọ tí ó kọjá ọlọ́jọ́ náà, òun náà ni Islamic prayer. Àwọn ìjọ aláàfáà wọn kálukú náà ó gbìyànjú láti bọ́ọ̀ta. Àwọn ìjọ aláàfáà wọ́n gbìyànjú láti bọ́ọ̀ta, wọ́n á dẹ̀ ṣàdúà, wọ́n á ṣàdúà, wọ́n á ké pe Ọlọ́run, wọ́n á kí jumat, àwọn náà wọ́n á ṣe Islamic activities tiwọn. Ó ti yí àwọn náà wò, because ó yẹ ká mọ̀ pé Ògbómọ̀ṣọ́, ẹ̀sìn mẹ́ta ló wà nínú Ògbómọ̀ṣọ́. Ẹ̀sìn àkọ́kọ́, ẹ̀sìn àbáláyé. Ẹ̀sìn ẹ̀kejì, ẹ̀sìn Kìrìsìtẹ́nì. Ẹ̀sìn ẹ̀kẹta, ẹ̀sìn Islam. Mẹ́tẹ̀ẹ̀ta náà ni yóò sì ní activities kọ̀ọ̀kan tó kálukú náà take. Ṣe àpé bí àkọ́kọ́ àti eégún tó jó àti ráwọn ọlọ́dẹ ọ̀dọ̀ àwọn ẹlẹ́sìn àbáláyé nìyẹn wà. Wọ́n tó bá dọ̀jọ́ Friday, á gbìyànjú láti ṣe Islamic prayer tí wọ́n táwọn àfáà, àwọn imam, the only ordained imam, Kábíyèsí bóńtẹ̀lù, tí àwọn rábítà náà dẹ̀ tún fi òǹtẹ̀lé wípé òun ni the one and only recognized chief imam of Ògbómọ̀ṣọ́ land and Ògbómọ̀ṣọ́ Palace, Imam Sheikh Habibullah Tijani ọmọ Ayélára, àti gbogbo àwọn entourage wọn, bàbá Pàràkò yìí, gbogbo àwọn Islamic affairs, gbogbo nkálukú wọn, nkálukú náà máa gbìyànjú láti wà intact tí wọ́n á ṣàdúrà, ẹ̀ máa lórí àwọn display. So lẹ́yìn ìgbà yẹn, installation of honorary chief, àwọn èèyàn tún joyè, wọ́n fa àwọn èèyàn joyè. Ìyẹn tó bá ti di ọjọ́ Ẹtì yẹn náà, ẹ̀kọ́jọ́ Ẹtì náà máa ń joyè náà. Ẹ̀gbọ́n náà wọ́n fẹ́ gbadé lọ́ba lórí ní ọjọ́ Ẹtì ni tó sọ̀rọ̀ pé ọjọ́ Ẹtì yẹn ọjọ́ kan tó lápẹ̀rẹ̀. So wọ́n á fa àwọn èèyàn joyè. So but àwọn ẹ̀tọ́ fi joyè yẹn, àkàlẹ́ mọ́ try láti make mention, but tó bá wà lọ́la, wàá rí bí wọ́n ti máa ń fi èèyàn joyè l'Ógbómọ̀ṣọ́, wàá rí wọ́n ṣe máa ń jáwé oyè lé wọn lórí, bí wọ́n ṣe máa ń súre fáwọn tó bá joyè ní ìlú Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹ̀ náà ni ẹ máa gbìyànjú ńlá láti rí ní ọ̀la yẹn. Lẹ́yìn oyè jíjẹ, Ọdún ọ̀lẹ̀, ọdún ọ̀lẹ̀, ẹ tún rí tí òun náà máa wáyé ní àpéjọpọ̀ gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo àwọn ọmọ ọba orí, gbogbo àwọn ọmọ ilé àrẹ̀mọ Ọláòyè ọ̀gá náà ti gbáradì pé àní ọdún ọ̀lẹ̀, ọdún ìfẹ́, àjọṣe gbogbo wa ni. Ẹ rí kálukú tí wọ́n máa fi ọ̀lẹ̀ tú ẹ̀kọ́ wò. Èmi gan personally máa jẹ ọ̀lẹ̀, máa jẹ ọ̀lẹ̀ àtẹ̀kọ́. Mo like ẹ̀gẹ́ púpọ̀. Àwọn ọ̀lẹ̀ tó máa ń lẹ̀ yẹn, àbá àwọn ọ̀lẹ̀ kan wà tó máa ń lẹ̀. Àwọn àbáyé tí ẹ ti gbọ́n pa ẹ ti àwọn ọ̀lẹ̀ tó máa ń lẹ̀ yẹn, àwọn máa try láti fẹ́ tú fi tú ẹ̀kọ́ wò. Ẹ dákun, ẹ̀yin tẹ́ fẹ́ produce ẹ̀kọ́ yẹn, mo máa ń like pé kí ẹ̀kọ́ kó soft, kó soft lójú, kó soft lọ́wọ́, kó tún wá soft dé ẹnu dé ọkàn. A máa ń jẹ ẹ̀kọ́ àtọ̀lẹ̀ gan. So ọdún ọ̀lẹ̀ kò ní fẹ́ mí ìzẹ̀, because kò sẹ́ni tó bá wà níbẹ̀ yẹn, níbi ibẹ̀ yẹn, tí kò ní fẹ́ gbìyànjú láti jẹ ọ̀lẹ̀, torí there is a plenty of ọ̀lẹ̀ tí Ọlọ́run bá kára ẹ̀ pé àwọn ẹ̀ máa kó sí wọn fún un. Lẹ́yìn ẹ̀, music entertainment, lórí àǹjẹ́ kó máa gbẹ, ẹ máa tún oríṣiríṣi àwọn olórin. Talent pọ̀ lÓgbómọ̀ṣọ́, even àwọn àtàrà Ògbómọ̀ṣọ́ àtọmọ Ògbómọ̀ṣọ́, talent pọ̀ mbẹ̀. So àwọn èèyàn á display talent, wọ́n á kọrin, wọ́n á lùlù fún amọ́júmọ́, ó ti ẹyin. So wàá tún tán sílẹ̀ tó ayé Saturday. Àwọn activities wà Saturday, òun náà ní marathon race. Àwọn èèyàn marathon, àwọn tí wọ́n máa ń sáré eré, ṣé ìfọsẹ̀wẹsẹ̀ lápè ní pé láti bí síbẹ̀ ẹ gbọ́dọ̀ ẹ bá gbégbá orókè, ó ní tí yóò bí fún, kì í ṣe lọ́fẹ̀ẹ́. So a máa láǹfààní àti àǹfààní ẹ̀. So gbogbo ẹ̀ náà ló dẹ̀ máa wà well covered. Ó ti wọ́n náà máa wà well covered. So lẹ́yìn marathon race, Ọba Ghandi golf tournament, àwọn olówó ló máa ń gbé yẹn, ló máa ń gbà yẹn. Gbogbo àwọn tó wá tó ń gbá golf ẹ lọ wọn lára àwọn àgbàlagbà, àwọn tí wọ́n ní kéjìlá, kì í sáwọn tí ìyá ń jẹ o, olówó ló máa ń game, olówó ni. So ẹ máa àwọn láǹfààní àti play golf ní ọjọ́ náà. Then tee off of Scrabble chess, ayò ọlọ́pọ́n. So àwọn yàrá play ayò ọlọ́pọ́n, ayò ọlọ́pọ́n, èmi náà máa ń play ẹ̀ dáadáa. Ọ̀ọ́kọ́ ẹ̀ pé àwọn kan wà tó pé tí n bá play, wọ́n á nà mí dáadáa pé mo ti play ẹ̀ tipẹ́. So kò dàbí ludo, kò dàbí card, kò ṣe yín. So ayò ọlọ́pọ́n, àwọn èèyàn máa gbìyànjú láti ayò ọlọ́pọ́n. Basketball, ìdíje basketball òun náà ó tún wáyé. Kódà boxing, àwọn afẹ̀ṣẹ́ kù bí òjò pẹ̀lú ògo Ọlọ́run. Àwọn kọ̀ọ̀kan tó bá wù ìbẹ̀ náà ló ti ní àwọn prize fún kálukú wọn. Ẹ wà pé Cradle Carnival tọdún kì í ṣeré, ilé ṣe fíìmù owó ká gbìyànjú kó rí pé wà bẹ́ẹ̀. Tó bá ti wà bẹ́ẹ̀, tó bá ní gbogbo bí nǹkan bá ṣe lọ, ìwọ náà lè darapọ̀ kó o fẹ́ ara tó ń sọ èmi náà lè ṣe yẹ kí èmi náà forúkọ lẹ̀. So àìmọ́ tún pé bá wọn tún bára wọn jà ẹ̀ṣẹ́ lọ́jọ́ yẹn. Table tennis ìyẹn ọjọ́ Saturday náà ni gbogbo yẹn ń kúrò. Table tennis, àwọn ẹ̀ẹ́gì, kì í ṣe sọ́kẹ́ o. Àwọn kan wọ́n ń gbá sọ́kẹ́ o, tẹ́ máa gbé table kalẹ̀, tẹ́ máa gbá sọ́kẹ́. Àwọn tó bá lọ sọ pé o ti bẹ̀ fèsì lawn tennis gẹ́gẹ́, table tennis, sorry, tó fẹ́ gbà gẹ́gẹ́, ìyẹn lọ fáfá o, torí wọ́n bá pa ẹsẹ̀ tẹ̀ báyìí, tó sáyé gbé tó dá kìíní ẹ̀ padà, tí ẹni ẹ tó mọ̀ nǹkan tó tún dá ẹ̀ padà sí báyìí, ọmọ ọmọ àlọ́fà. So a máa tún láǹfààní àti fojú àlójẹ, a máa ráwọn èèyàn náà tí wọ́n á tún participate nínú table tennis àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Then grand final for pre-carnival activities, music entertainment, venue. Níbo ni venue bẹ́ẹ̀ wà? Sorry, ti Friday yẹn, venue yẹn palace ni, venue yẹn palace ni. But Saturday yẹn náà, so venue palace, Ọ̀ṣọ́ Recreation Club àti Ṣọ̀ún Stadium. So ní mẹ́ẹ̀ẹ́ta yẹn ní venue gbogbo ibi tí a dárúkọ yẹn, ní ibi tí àwọn ètò àwọn ìta dárúkọ yẹn máa ti wáyé ní ìgbẹ́ Saturday. So ẹ ti hàn pé palace ìbẹ̀rẹ̀ ti gbọ́ orin dáadáa, orin ẹ̀ máa jojúmọ́ bó bá fẹ́ mọ́ lọ lé mọ́ láàrin gbogbo 5 days, ẹ pé palace fẹ́ mọ́ fi ṣe ibùgbé wọ́n kà wọ́n wá tó lọ́ mọ́ wẹ̀ sí pé Ọlọ́run ti create opportunity kan wọlé jáde, ó jókòó, mọ̀ gbórin, ó kàn sí ìpàdé ara rẹ̀. Tó bá lọ́wọ́ tún lè pa tébù rẹ̀ fáwọn ọmọ eriwo gan, ọmọ àjà yẹn lọ.
Ọdún náà ṣe sì máa wá. So wọ́n ti di ọjọ́ Sunday, ẹ̀yìn ọjọ́ Sunday, activities ọjọ́ Sunday, second year coronation thanksgiving service at Beulah. So ìyẹn túmọ̀ sí pé ẹ̀rí pé lọ́dún tó lọ, thanksgiving náà ó wáyé ní Beulah yẹn náà. So ní church tí ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ náà tí wọ́n á ṣe activities tiwọn. So second year coronation thanksgiving náà ó máa wáyé ní church yẹn náà. Èrò ń bẹ̀ bá last year, but pé this year àwọn èèyàn tó máa tọ́nà massively. So ó lè fẹ́ kán mọ̀ lọ sí lọ sí ìsìn gan ní church yẹn, pa ìsìn yẹn pọ̀ mọ́ ìsìn ìdúpẹ́ ọdún kábíyèsí ní church lọ́dún yìí. Gbogbo àyàn la máa lọ síbi ẹ̀ta máa ń gbé. Ó dẹ̀ wọ́n wà very very interesting, wọ́n wà very very interesting. So ìwọ náà lè pa tó ń ṣe tì ó ti yín ìwà gbé ní ọjọ́ Sunday yẹn. So ọjọ́ Sunday yẹn náà, music concert and award night. Ẹ ti mọ̀ pé ìyẹn tiẹ̀ àgbàmọ́júmọ́ ni, àgbàmọ́júmọ́ ni. Music, akọrin, concert and award night. Wọ́n á tún fáwọn èèyàn ní award ìyẹn tó bá ṣe bí kọrin tó tí ẹ̀bùn jáde lára ẹ̀ sí pé ènìyàn ò kọrin òun ni. So àwọn èèyàn dẹ̀ lẹ́bùn kan òun kì í ṣe pé wọ́n mọ ọkọrin lórí wọ́n àwọn orin jáde fún ẹ ní adùn. So ìyẹn túmọ̀ sí pé ibẹ̀ yẹn pẹ̀lú ògbó Ọlọ́run, award night máa wáyé. Níbo ló gbọ́ àwọn ètò yẹn máa wáyé Sunday ìyẹn, Bantic Center yẹn àti Palace ibẹ̀ náà ni ìyẹn máa ti wáyé. Tó bá di ọjọ́ Monday, ọjọ́ Monday, so gbogbo àwọn activities tá a máa ṣe ní ọjọ́ Monday yẹn tí a mọ̀ sí grand final ọ̀nà ní Sean Palace la máa ti ṣe. Tó bá ní kàkà báyẹn, Thursday, Friday, Saturday, Sunday, Monday. Ìyẹn túmọ̀ sí pé Monday yẹn ó máa làkàlùkù, ó máa àwọn èèyàn máa ṣe kíni, wọ́n á gbé bọ́ọ̀lì wọlé tán yẹn, wọ́n á gbé bọ́ọ̀lì wọlé tán yẹn. So báwọn ètò yẹn bí ó máa ṣe lọ náà nìyẹn dáadáa, báwọn èèyàn máa ṣe fàájì rẹpẹtẹ, wọn á dùnra wọn mú. So ìwọ náà gbìyànjú láti gbọ́ program gbọ́dọ̀ lè pick up kó mọ̀ mọ̀ béèrè pé ẹ̀dá kan ìjọ múná tí fẹ́ lọ sí kíní o, lórí mọ̀ ìsọ pé ibà ìnáwó fẹ́ lọ, ibà ìnáwó fẹ́ lọ lọ́wọ́ wa. So ẹ ti rí pé ọ̀rẹ́ mi kárí wí àwọn náà ti sọ something like that náà ní ọwọ́ àárọ̀ àwọn náà tó padà tún sọ ẹgbẹ́ láti ṣí àrẹ ìjọ kan tó yẹ kó kọ́ra rẹ̀. Ẹ ṣeun tẹ́ gbọ́ mi lọ́rọ̀ yìí o. Adéyẹmí olórí olórí pátá ló gbé àpò orílẹ̀ àsìkò àkókò lè dá àkókò gbìyànjú títí ara wọ̀ òkè. Lóòrò láàárọ̀ yìí kò yẹ kí n torí ó ní topic tí a sọ yìí lórí. Ṣùgbọ́n nígbà míì tí ọ̀rọ̀ tí a bá ń sọ, táwọn kan bá ń sọ̀rọ̀ míì tó bá ń contradict àwọn ọ̀rọ̀ tá à ń gbé kalẹ̀, á gbìyànjú láti tètè ṣẹ́gi lé so that ọ̀rọ̀ yẹn ò ní lè convince others. But tí máa kọ́ wọlé live tí mi kọ́kọ́ gbé fídíò sí orí live, kò ní yé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wípé wọ́n kà rò pé àbí olórí eré cartoon craft ló yẹ kí n kọ́kọ́ gbé fídíò yẹn. Èyí tó kàn mí bí fídíò yẹn kò ní mo gé síta. Èwo ló dẹ̀ kàn mí bí fídíò òun náà ni wípé ọkàn àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ò balẹ̀, inú ìlà ìlò ló ń kálukú gbé. Ìlú Ògbómọ̀ṣọ́ ń bàjẹ́, èyí lè wá ń jọba. Ó ní sọ́sọ̀ fi nǹkan tí ó kàn yìí ọ̀rọ̀ tí ẹni tí mo fẹ́ sọ yìí lórí. Ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ wípé kí ló bí ọ̀rọ̀ yìí. Orí ẹlòmíràn wọ̀ pé à fídíò wo, ta ló ṣe fídíò yẹn? Ọ̀ká ní pé ọmọ ìránṣẹ́ wọn ká ló bá wà active, ṣe wà active tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni yóò ti blow ẹ̀ jáde lórí media space ẹ̀ olófà tí ó ń kálukú fi èdè rí. So gbogbo nta bá dẹ̀ mọ̀ pé wọ́n lè máa mú àkóbá, ó lè máa ṣàkóbá fún ìlú Ògbómọ̀ṣọ́ àbí láti máa ṣe ìpalára níwọ̀nba díẹ̀díẹ̀ fún kábíyèsí Baba Ghandi, a ní láti ẹjẹ́ kò ní pé ti bàbá olè Ká máa ṣe èèyàn náà, ká dẹ̀ máa ṣèyànjú ẹ̀, kó lè máa ní ìtumọ̀ tó dùn tó dùn létí, torí pé káyọ̀ pé ìgbésí ayé tó kálukú ń gbé l'Ógbómọ̀ṣọ́, ìgbésí ayé ìdùnnú ni. Ẹni tí ẹ bá rí ìdùnnú lára ẹ̀, á jẹ́ pé òun gan fún rẹ̀ gan kì í ṣe ní ìdùnnú nìyẹn. Òun ló mọ tó ṣe tó já sí pé òun ò fi ní dùnnú. Kí mo fẹ́ pẹ̀jáde ń bẹ̀ ni wípé ní àná a gbọ́ ìpapòdà bàbá wa Cashman, àwọn bàbá tó já sí pé nínú ilé Ọláoyè, nínú ilé Àrẹ̀mọ ní Ògbómọ̀ṣọ́ lónìí, nínú àwọn àgbà tó já sí pé kò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn bẹ́ẹ̀ kò ní bàbá yìí wà. Bàbá yìí ká wo ká tàbó pé kí ni ìpìlẹ̀ nǹkan yẹn, rí pé nígbà kan àwọn èèyàn máa ń sọ, even tó já àwọn ọ̀dọ́ wọn lé ní tí ìbá ṣe wípé issue tí bàbá Cashman tán ní pẹ̀lú kábíyèsí, ṣé irú eléyìí ó mọ sọ̀rọ̀ sí ọmọ òrùmọgẹ́ wájú wọn? Àwọn yẹn láyà débi pé wọ́n ti lọ fà jáde kúrò ní báyìí. Wàláì, ibi tí yóò bá sí ọlọ́wọ́n àbẹ̀, torí pé bàbá yìí ti di ẹni tí a gbọ́dọ̀ mọ fi ọ̀rọ̀ dáadáa ránṣẹ́ sí. Ìdí nu tó já sí pé a ní sọ̀rọ̀ nǹkan kan tí ò dá nípa wọn. Ó túmọ̀ sí pé tó wà kẹrin ni wípé bàbá yìí tí wọ́n papòdà yìí, àgbánúlé ni wọ́n jẹ́. Kódà ipò bàbá ni wọ́n jẹ́ fún bàbá kábíyèsí, bàbá ọba tí ń bẹ ń bẹ̀ lásìkò yìí, ipò bàbá ni wọ́n jẹ́ fún wọn. Ṣùgbọ́n nígbà tó já sí pé àwọn ò fara mọ́ kó já sí pé kábíyèsí kó wà lórí àpèrè, tó túmọ̀ sí pé àwọn wọ́n step aside. Ọ̀tọ̀ làwọn míì tí àwọn wò pé nínú àwọn candidate tí wọ́n jáde, àwọn ọ̀tọ̀ làwọn míì táwọn lérò lẹ́mìí ara tí wọ́n pé ó yẹ kí wọ́n wà lórí àpèrè yẹn. Ìyẹn ò dẹ̀ lè mọ̀ síjà, torí pé bàbá Cashman àwọn ò sọ wípé bàbá yóò kì í ṣe wọn sọ pé wọn àdínà ìpẹ́ ni yéé sọ ọmọ ìlú Ògbómọ̀ṣọ́, torí tá a bá ráwọn articles kan tán gbé káàkiri tí àwọn ọmọ wọn ń lò kiri nísìn, ara àwọn tí bàbá Cashman tí wọ́n try láti tí wọ́n bá kọ̀ọ̀kan gbà yẹn ni. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ogun wọn yìí ni wọ́n ti padà pé ẹdúná bàbá tí à ń bájà yìí, ṣé kìí ṣe ọmọ Ògbómọ̀ṣọ́ ni? Ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Bàbá rẹ̀ ńkọ́? Kò ní pàtì, ó ní pàtì. Bàbá rẹ̀ gan ti fẹ́ gbégbá ọba adíje pé Ọlọ́run kára àkókò wọlé, Ọlọ́run dẹ̀ fún kádàrá ẹ̀ lórí ọmọ nígbà tó ṣe sí pé bàbá kọ́ ni akọ àkọsílẹ̀ yẹn fún ọmọ ni. So kò fi tọwọ́ ọmọ ẹ̀ra rẹ̀ bọ́ṣọ. Kí máa fífẹ̀ jáde níbẹ̀ ni pé bàbá Cashman nínú àwọn tó yá sí pé kò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn nínú ọmọ ilé Ọláoyè ni, tó yà sí pé lákàfì ojúlówó ọmọ ọba ni wọ́n. Ṣùgbọ́n èròǹgbà tiwọn ni wípé kí ẹlòmíì ò bọ́ sórí àpèrè yẹn. Wọ́n padà gbà fún Ọlọ́run lára kábíyèsí pé kádàrá Ọlọ́run ló ṣe lórí kábíyèsí. Bí kádàrá Ọlọ́run bá ṣe lórí ẹ̀ ni, irú orin tí máyì ń kọ tó gbé mi wá sórí láìfù láàárọ̀ yìí kò bá ti kò ohun níwọ̀n bá máa kọ jù, torí pé lásìkò ọba Ghandi, wàláhì tàláhì sọ́bì láhì lẹ́lẹ́, ẹni tí ń sọ̀rọ̀ ìgbé ọmọ wípé ìgbésí ayé ọba Ghandi gbé òun, torí pé nígbà tí ọba àná gan tí wọ́n sọ pé wọ́n fi ẹ̀bùrú ni wọ́n ṣe kíní kan ní tán gbé wọlé sórí ipò ìmáàmà yẹn, a mọ̀ bí ẹni yìí ti wà. Ìwọ̀nba ọdún tí kábíyèsí débẹ̀, a mọ̀ bí Ọlọ́run ti kára wípé ó tún ṣe wà, tó túmọ̀ sí pé tí àsìkò wọn ò bá dáa ni, bí yóò bá dáa ni, àní máa rí dídá náà lára tiẹ̀ náà tó tún máa jàǹfààní dídá wọn náà, tó túmọ̀ sí pé ẹni tó wà lórí àpè lọ́wọ́lọ́wọ́ ìgbà rẹ̀ ó ń tu gbogbo ọmọ kóòtù ẹ, gbogbo ọmọ ilé Ògbómọ̀ṣọ́, ó ń tù wọ́n lára. Ẹni tí ò bá ti tù lára, kó lọ chẹ́ẹ̀kì àlámọ̀rí ìgbésí ayé wò. Àkọ́kọ́ nìyẹn. Kí wọ́n fẹ́ jáde níbẹ̀ ni pé àwọn tó wá jáwọn ọ̀dọ́ náà, ọmọ ààrẹ mọ́ àwọn ọmọ Ọláoyè kí kóra wọn jọ pọ̀ tọ̀rọ̀ yẹn, mo yán mo kára kọjá ń bẹ̀ ní orí láì wípé ẹ rí àwọn àrà kan pẹ̀lú ògo Ọlọ́run tó wá di Friday yìí, ẹ tún padà rí àwọn àrà yìí náà. Àwọn tí kóra wọn jọ pọ̀ wípé aláwọn fẹ́ kó.
Ọ̀tẹ̀ aláwọn fẹ́ kú ó di wípé n ò ṣe mọ́, aláwọn fẹ́ kú ó di wípé àníṣe nǹkan yìí, bí nǹkan ti ń lọ rèé. Ẹni ọmọ inú ilé àwọn ni, ẹni tí Ọlọ́run kára kó yẹ ó jà mọ́ lọ́wọ́ ni. Bí nǹkan ìbá kú ó di ilé àwọn, àwọn ò tí ì mọdún tí ó tún yípo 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 kó tó kó yóò wá kan àwọn báyìí láyé bàbá Cashman náà ni. Torí pé tí Ọlọ́run ò bá yá àwọn tá à ń sọ, àwọn tó jẹ́ gbogbo ọmọ ọ̀dọ́ àwọn ìdílé Ọláoyè yẹn, tí Ọlọ́run ò bá yá wọn ní brain wípé kí wọ́n gbégbèsè yẹn gbà tí bàbá yìí wà, because according to pẹ̀lú bí wọ́n ṣe sọ àti bí ó kálukú àwọn ọmọ ọmọláyè ṣe sọ, wọ́n ní kò sí anybody tó lè ro ikú kan bàbá wa Cashman yìí láàrin 5 or 10 years to this time, because kò sẹ́ni tí yóò lágbà nílé tí yóò mọ̀ ọ́ bẹ́ẹ̀ lọ pé kágbà ń wó lọ, no matter bó ti wù kó pẹ́ kó kọ́jọ́ yìí ó pẹ́ tó lórí òkè ìpẹ́, kò sẹ́ni tí ó bẹ̀ lọ rẹ̀. Wọ́n wá ní àwọn wọ́n wá kóra wọn jọ, wọ́n wá lọ bá kábíyèsí ṣe mítìn pé ọmọ yín làwa ń ṣe o, àwa sì ti gbà fọ́lọ́run lára yín. Bàbá kábíyèsí sì mẹ́mẹ́ṣàn nǹkan méjì, àwọn àgbà méjì kan lọ́dọ̀ wọn, pé àwọn àgbà méjì làwọn respect táwọn sì mọ̀ pé tí wọ́n ṣẹ́kù lágbà ilé àrẹ̀mọ, nínú ilé àrẹ̀mọ lónìí, wípé ẹni àkọ́kọ́, wọ́n ní ẹni àkọ́kọ́ wọ́n ti gbèsè, ẹni ẹ̀kejì náà ni bàbá Cashman. Gbogbo olúlé wa àdúrà yìí lọ, gbogbo tá à ń ṣe lórí kó lè dá náà ni. Awuyewuye àwọn wáyé lórí pé ẹni bá la fẹ́ kó dé orí ipò, ẹni bá la fẹ́ ń gbọ́dọ̀ sì ti kádàrá pé ipò tọ̀dọ̀ tí a ló já sí tá a fẹ́ ṣe àgbàfọ́lọ́ ni. Kábíyèsí bá àwọn ọmọ tí wọ́n já àwọn ọ̀dọ́ yẹn kán wò pé àwọn lọ́la, wọ́n bá wọn ṣe mítì. Àwọn yẹn náà dẹ̀ ti gbà pé ọdún ọ̀lẹ́ ọdún yìí ó yìí tá a sọ̀rọ̀ lílọ́nà, àwọn ò jọ péjú péjẹ pèsè jọṣẹ́ ni. Tẹ́ẹ̀rí fídíò wọn nínú àwọn fídíò tẹ́ẹ̀ mọ̀ wípé àwọn tẹ́ ń wò wípé bóyá wọ́n kọ̀yìn sí kábíyèsí, àwọn tẹ́ ń rò pé wọ́n gbé flyers lọ́jọ́ kìí àná tánà sókè, wọ́n ti ṣetán láti tẹ̀lé ọba wọn padà báyìí o, pẹ̀lú bàbá wọn báyìí o, torí wọ́n ti gbà pé bàbá àwọn ní kábíyèsí Ọba Ghandi Oromogbe the third. Ok, bàbá yìí wá papòdà, wọ́n ṣe papòdà lánàá, gbogbo àwọn ọ̀dọ́ lé wọ́n sáré gìrìgìrìgìrìgìrì pé ah, ẹja ìtẹ̀mọ́ lọ sá lọ sí ilé bàbá wa o, torí nǹkan gbọ́dọ̀ bàjẹ́ o. Wọ́n ṣàṣètò jẹ̀nàṣà. Wọ́n dẹ̀ débẹ̀, wọ́n ti bá àwọn ògbóǹtarìgì méjì kalẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ti fi kalẹ̀ sí. Àwọn ògbóǹtarìgì tó ń gbé kalẹ̀ yìí, wọ́n ti mọ̀ pé kò sí tí wọ́n wá ṣe nǹkan kan ṣiṣẹ́ fún kọjá wípé bí wọ́n ti ṣòro fa arábí wọlé pé láti pé kò ní kó wá kí wọn àbí kó wá sọ̀rọ̀ mẹ́. Ṣé ẹ sì mọ̀ wípé inú ilé ọba náà ni inú ilé tí èèyàn ti papòdà, inú ilé tó jẹ́ sí pé tí irú ẹni bẹ́ẹ̀ bá papòdà, ká ní pé ọba fẹ́ gbé nǹkan kalẹ̀ síbi tó yẹ ká gbé kalẹ̀ sí ni, n tó yẹ bí kábíyèsí ò bá sí ẹ̀ ní time tàbí tó ń bá pé iṣẹ́ ìlú tó ń gbéra ní ṣẹ̀dú wọn tight, n tó yẹ kí pé gbogbo àwọn táwọn jáwọn olóyè àfi kí wọ́n rán wọn lọ ọbẹ̀, gbogbo àwọn tí wọ́n jẹ́ àròlé inú ilé kọ̀ọ̀kan, kí wọ́n káàkù kan rán wọn lọ ọbẹ̀, kí wọ́n ṣe òkú yẹn ní ṣe òkú ọlọ́mọ ọba. Àwọn ọmọ ọ̀dọ́, àwọn àgbẹ̀yìntẹ́yìn sí ọmọ wọn bá kó wọn tàgbègbè, ẹ dákun, àní òkè o, ẹja tá a bá fẹ́ ṣe mọ̀ pé nǹkan báyìí wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ó sì wà lẹ́yìn a gbọ́dọ̀ gbé kalẹ̀ ní gbé kalẹ̀ tó yẹ pé àní ní tí àwọn àbá méjì àwọn ìjà tó tọ́, á sì rí àwọn ọmọ tó yẹ sí pé wọ́n sì parí rẹ̀ tí ò sí wàhálà kankan nù. Wọ́n ní ẹni tó jẹ́ bàbá alága fún gbogbo ìdílé, wọ́n wà níbi àwọn ń wẹ òkú lọ́wọ́, ń bàbá wòkú tán, àwọn ò gbé ọ̀rọ̀ kalẹ̀ fún wọn. Wọ́n padà lọ bá bàbá nígbà tí adébí àwọn jagunlabi méjì tẹ̀ rí lórí ìjókòó yìí, tí wọ́n sọ ń bẹ̀ ni pé ara bí ni yóò kírun, àwọn yóò sì á kírun kankan. Wọ́n dẹ̀ ní pé àwọn ọmọ wọn náà pé wọ́n sọ pé bàbá òun ò bá àpèrè Ṣàún ṣe láti ilẹ̀, so definitely ẹni báyìí náà yóò dẹ̀ kírun. Àwọn tó wá dáwọn ọ̀dọ́ òun láwọn wá sọ wípé ẹgbọ́n o, ìtàwọn ó ṣe tí ó wà padà mọ́ ba settings àwọn jẹ́, tí wọ́n wà pé àwọn ọláòye gan náà ní kínní, àwọn gan ní àwọn gan ọlọ́tẹ̀, àwọn ò ní bá wọn tọwọ́ bọ̀. Wípé tẹ́ ẹ bá ti mọ̀ wípé bẹ́ẹ̀ ṣe ṣe tọ̀dọ̀ ti yín nu ibi tí ará bíbá yìí sọ pé òun fẹ́ jókòó kalẹ̀ bẹ́ẹ̀ ẹ̀ ní rẹ́mi bẹ́ẹ̀ lè tàbí wọ́n àgbé fídíò mi mọ́ yín o. Àwọn tó dá wọn ọ̀dọ́ òun, àwọn kan mú àdéhùn wọn ṣẹ, wọ́n ya dànù. Àwọn tí bàbá wọn wà bẹ́ẹ̀ tí wọ́n já wọn ọ̀dọ́ mi, àwọn míì wò pé àwọn òkú ní báyìí dá sí àwọn bàbá, kódà ẹlòmíì bá wọn kí ẹlòmíì ara tó sábẹ́ igi wọ́n wù wọ́n lọ́ọ̀kan pé bàbá mi kú wà ń bẹ̀, kò sí ní ta fẹ́ ṣe. So tó túmọ̀ sí pé tẹ́ bá wo gbogbo òkàlẹ̀ yẹn, àwọn tó yẹ kéèyàn orí kalẹ̀ yẹn èèyàn orí èyí sì máa paná dúkùú ni. Ẹni tí ń bá àpèrè ọba yín yà, ẹ lè sọ pé ẹ fẹ́ gbé wá kí ẹ máa ẹ̀fẹ́ tì pé kí ẹni tí ẹ̀ ń wò pé ẹ̀ ń jẹ tí ọlá yín wà lórí ẹ̀pẹ́ lọ kó wá bá yín jókòó kalẹ̀ lórí rẹ̀. Àyè àlè fi kíní kẹlẹ́jẹ́ lọ́ka tó fi lé ẹ kí náà lọ́wọ́, kò ní jọra wọn. Ẹ wá wo ẹni tẹ́ ẹ gbé wá, ẹ wo ohun tí ìfẹ́ ń sọ. Tẹ́ bá ní pé ká gbé yẹ̀wò nínú ìròrí, tẹ́ bá pẹ̀lú tí nǹkan ṣe lọ l'Ógbómọ̀ṣọ́ yìí, ṣé ló ń dàrú? Ẹni tẹ́ bá jọ ń dàrú, òun ní kẹ́ ẹ jọ ṣàtúnṣe ibi tẹ́ bá ti jọ ń dàrú. Ìlú Ògbómọ̀ṣọ́ peaceful, ìlú Ògbómọ̀ṣọ́ wà. Ìlú Ògbómọ̀ṣọ́, ọrọ̀ ajé Ògbómọ̀ṣọ́ ó ń lọ bóyá kó ṣe lọ. Àbẹ́ gbọ́tẹ́ nìkan wá complain tó sọ pé ebi ló pa ń kú? Àbẹ́ gbọ́tẹ́ nìkan complain pé ọjà tó ń ta kò tà dáadáa? Ǹjẹ́ gbọ́tẹ́ nìkan complain pé mọ́tò mọ́sà nọ́ọ̀kì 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 ní ẹsẹ̀ láwọn ìfìrì kí l'Ógbómọ̀ṣọ́ nísìn? Ǹjẹ́ gbọ́ pé ẹnìkan sọ pé ọ̀kadà ń gan kò gbé òsì ẹ̀ ṣe kò sí ẹ̀ lọ́ bóyá kó ṣe lọ mọ́? Ṣe é gbọ́ yùn? Àwa ní rí nǹkan gidi sọ pa àlù tiwa àgbà pé ìlú ń bàjẹ́, ilẹ̀ wà lórí àpèrè, ilẹ̀ wà lórí àpèrè. Ìlú wo ló ń bàjẹ́ lẹ́yìn àsìkò táwọn èèyàn ń bọ̀ wálé fún Kérú Carnival? Ìlú àwọn wo ló ń gbénu ìlà yìí lónú ìlú? Àwọn ló ń gbénu ìlà yìí lónú ìlú. Ẹ̀yin tẹ́ ń gbénu Ògbómọ̀ṣọ́ lọ́wọ́ tẹ̀wá presently lọ́wọ́ ní ṣe ní ìlà yìí ló lẹ̀ ń gbé bẹ̀? Ṣe ẹ jókòó, ẹ tún jókòó lórí compound ni? Ṣé tún fẹ́ strike lójijì ni? Ẹ jẹ́ bí aléèrè, ṣe ẹ jókòó lórí compound ni? Ṣe tún fẹ́ strike lójijì ni? So máyì tó ń sọ̀rọ̀ jáde, ó ní láti kọ́ṣẹ́ ẹnu ẹ̀, torí pé ìlú ò dàrú o. Ìdí ìtẹ̀sìrò kò ń dàrú náà kò dàrú o, torí pé bẹ́yàn bá lùlù táǹkù, ẹni tó kù ó yọjú. Àwọn tó kù tẹ́rí tí wọ́n yọjú ó ní àwọn tí ẹ rí tí wọ́n jọ̀dọ̀hún tí wọ́n nàréètì bọ́rọ̀ ti rí fún wa yìí, táwọn ń gbọ́ wípé kí ni tí ìṣẹ̀lẹ̀ nínú ìlú yìí pẹ̀lú fídíò tá a rí. Àwọn tó kù nù, àwọn tẹ́ ẹ rò pé bóyá pé ó yẹ kí tẹ́ ń wò pé yẹ kí wọ́n ṣàtúnṣe ara wọn, ṣàtúnṣe ara wọn, àwọn ọmọ wọn padà parapọ̀ nígbà tó pé ẹ̀jẹ̀ kan náà ni. Ẹ̀jọ̀ ọmọ ọba yóò máa hà sí ní kò sí àárín wọn ò ṣe é torí bọ̀, àárín wọn ò ṣe é torí bọ̀. So tí ọba fi lè mú ogun àwọn tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ l'Ógbómọ̀ṣọ́, táwọn fi lè sọ dáadáa pọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ adarí kọ̀ọ̀kan náà, ẹ fẹnu yín sọ dáadáa. Kò sí nǹkan kan tó jẹ́ dàrúdàpọ̀, kò sí nǹkan tó jẹ́ gìrìgìrì, kò sí nǹkan tó jẹ́ pé ọkàn ọba ò balẹ̀. Ilé tó ọkàn ọba ò balẹ̀, ọkàn ọba ò balẹ̀ ni wọ́n lọ kiri from one place to another, náà ń bọ̀ láti London, náà dé, náà lọ security meeting, náà lọ káàkiri, ọkàn wọn ò balẹ̀. Náà fẹ́ ṣe kérú kálíbà, ọkàn wọn ò balẹ̀. Ẹ̀yin ni ẹ mọ̀ dá ìlà yìí lọ sínú ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin ni kẹ́ ẹ mọ̀ dá wàhálà lẹ̀ sínú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin ni kẹ́ ẹ mọ̀ dá fìtínà sílùú Ògbómọ̀ṣọ́, torí pé ọkàn Ògbómọ̀ṣọ́, ọkàn wọn balẹ̀ dódódó, kò dẹ̀ sí wàhálà kankan ní Ògbómọ̀ṣọ́. Kábíyèsí wa Ghandi, Ọlọ́run ní dàgbà mọ́ yín lọ́wọ́ o, Ọlọ́run sì ní bàbàjẹ́ mọ́ yín lọ́wọ́. Ìgbà yín, àsìkò yín yóò mọ̀ tù wá lára ni pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ máa ronú kú sí òní òkú, torí pé bàbá ṣe ẹ̀ wá ní ẹ wá jábọ̀ dáadáa gan ní ìsìn gan pé kéèyàn má ti fi kankan ní kéèyàn wá jábọ̀ dáadáa gan ní ìsìn ẹ̀yin kó rà bọ̀ rẹ jẹ́, torí pé ipò tẹ́ ẹ bá Ògbómọ̀ṣọ́ lánàá kọ́ l'Ògbómọ̀ṣọ́ wà lónìí. Ipò tẹ́ ẹ bá Ògbómọ̀ṣọ́ lánàá kọ́ ní Ògbómọ̀ṣọ́ wà lónìí. Ojoojúmọ́ ní ìtẹ̀síwájú ń dé bá Ògbómọ̀ṣọ́. Ẹ wọ ọ̀pọ̀lọpọ̀ oríṣi dáadáa tí kábíyèsí ti unlock. Ẹ wo oríṣiríṣi àwọn ètò lóríṣiríṣi tó ń gbá àwọn èèyàn ńláńlá wá, full recognition lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. If something is happening between you and kábíyèsí, in tó wà glaring ni, kò sí ọ̀rọ̀ awo kankan bí awo ẹ̀wà. The issue is go and settle with your family. Ẹ kóra yín wá, kí àtúnṣe tó fẹ́ kán wá ṣe. So ẹ mọ project tí ò dá ń pa l'Ògbómọ̀ṣọ́. L'Ògbómọ̀ṣọ́ kò sí wàhálà kankan o, kò sí ìdá ìlú àfẹlẹ́ náà tún sọ fún gbogbo èèyàn ọmọ Ògbómọ̀ṣọ́ káàkiri àgbáláyé, ẹ máa bọ̀ wá nulẹ̀ ìlú Ògbómọ̀ṣọ́, ìfàbalẹ̀ ni. Ẹ̀bẹ̀ ẹ̀rọ àwọn tó ń ṣe operation clean all Ògbómọ̀ṣọ́, ẹ̀rí tìlùtìlù náà kálukú fífi mọ́tò ẹ̀rí. Ẹ wo kí ni post ẹ̀ náà, ẹ wo post lórí post Ògbómọ̀ṣọ́ Focus TV náà. Ẹ wo gbogbo tó Ògbómọ̀ṣọ́ Focus TV lọ, ṣé kò sí fọkànbalẹ̀ l'Ògbómọ̀ṣọ́ nìyẹn? Ẹ wo preparation táwọn èèyàn ní, ẹ wo gbogbo àwọn interview jẹ́ ìlọ́dọ̀ gbogbo àwọn èèyàn káàkiri from Turkey, from different different places. Tí kò sí fọkànbalẹ̀ l'Ògbómọ̀ṣọ́ nìyẹn? Ẹ wo àwọn ọ̀rọ̀ tí méjì sọ nípa àwọn aṣọ clinical nípa, ẹ wo oríṣiríṣi bá ń tọ́nà tọ́nà fáwọn èèyàn tí kò sí fọkànbalẹ̀ l'Ògbómọ̀ṣọ́. Ó ní àgbàyàn kí wá gba official MC fún clinical nípa nínú bàbá rẹ̀ tá a fẹ́ kú. So ẹ má dá gìrìgìrì sáyà àwọn èèyàn. Gbogbo tẹ́ ń try láti project àtúnṣe, ẹ try láti fẹnu yín sọ dáadáa o. So ẹ lè wà ní Ọláòyè kẹkà mọ́ split rubbish. Ẹni tí ẹ ń sọ̀rọ̀ ní on behalf ẹ̀ tó ti lọ, òun ló mọ̀ tó wípé tẹ́ ń kà kọ́lẹ̀ ń tú ntí ẹ sì ń tú fún tẹ́ ẹ sì sọ fún wa, òun kọ́ ni iṣẹ́ ẹ̀ là ń bá lọ́wọ́ tí kò sí ẹ̀sìn tó kà pẹ̀lú gbogbo yẹn. Ẹ tẹ́ pa ẹni tí ẹ ń sọ̀rọ̀ pa ẹ̀, òun ló mọ̀ bó ṣe sọ̀rọ̀ ara ẹ̀ jáde. So àwọn ọmọ ẹ̀ náà ó dẹ̀ ti máa ríran rí iṣẹ́ tí bàbá àwọn ṣe bó ṣe tó. So ẹ má fi ti ikú bàbá Káṣíà kẹ ẹ má fi dá wàhálà alẹ̀ padà sínú ìlú Ògbómọ̀ṣọ́, àbí láti máa fi kó gìrìgìrì bá àwọn tí wọ́n bọ̀ lójú ọ̀nà. Àwọn ọmọ ìgbẹ́ tó sọ pé gbọ́dọ̀ tó mẹ́jọ bẹ́ẹ̀ bá ti wà nípò tó yẹ kẹ́ ẹ wà padà, àwọn ò tún ní wá, kò dẹ̀ dá kẹ́ ẹ bá lé ó lé jẹ́, kí a máa bẹ̀ lọ́nkọ́ lòun ló tún lé tí ń ṣe. Kò ní dáa kẹ́ ẹ bá lé ó lé jẹ́, kẹ́ ẹ wá máa bẹ̀ lọ́nkọ́ lòun ló tún lé tí ń náà ṣe. Adéyẹmí orí lórúkọ mi ò, ẹ ṣeun tẹ̀ gbọ́ mi lórọ̀.
Ọ̀rọ̀ láti gbọ́ yẹn o láti ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ rí wípé gẹ́gẹ́ bí gbogbo tí mò ń sọ fún yín pé Ògbómọ̀ṣọ́ kọjá bẹ́ẹ̀. Ògbómọ̀ṣọ́ ti gẹ̀rẹ́gẹ̀dígẹ̀, Ògbómọ̀ṣọ́ ti develop gan-an. Ah, ìyàtọ̀ ńláńlá, ìyàtọ̀ rere ó ti bá ìlú Ògbómọ̀ṣọ́ in all perspectives, ní gbogbo orígun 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 orígun, lékiri lékiri, everywhere. Development ti bá ìlú Ògbómọ̀ṣọ́, ó bá wọn ti ń gbénu rẹ̀. Bí ètò ṣe ń lọ, ètò Cradles Carnival bó ṣe lọ, èyí tí wọ́n ṣe lọ yìí, tọdún tó lọ yìí, bó ṣe lọ lẹ́gbàlá yìí ẹ̀ yẹn. Dẹ́ inú ìlú Ògbómọ̀ṣọ́, a tún fi àsìkò yìí sọ fún gbogbo àwọn ọmọ tá a jọ mọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, tẹ́ ń gbé ìlú Ògbómọ̀ṣọ́, àtàlejò àtẹnitẹ́jọ́ mọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́, tẹ́ ń gbé ìlú Ògbómọ̀ṣọ́, tẹ́ pé ń gbẹ́yìn odi, tẹ́ ń gbé ìlú Ògbómọ̀ṣọ́ rárá, kò sí ń tọ́jọ́ mọ́ wàhálà gìrìgìrì ní Ògbómọ̀ṣọ́. Àlàáfíà ní rẹpẹtẹ, ó jọba lọ ní títí láéláé. Kò lè sí wàhálà, kò lè sí fìtínà, gbẹ́mi sí omi òtò sí ìlú Ògbómọ̀ṣọ́. Ẹ̀wà rí yẹn ìlà fi ń rọ gbogbo everybody wípé ẹ jẹ́ ká máa wálé, ẹ jẹ́ ká máa wálé pé àkóso ti Cradles Carnival nìkan. Bá a ṣe ṣe Cradles Carnival táyì, ká tó wálé, ká máa wálé. Àwọn táwa lókè òkun, àwọn táwa lókè ọya, àwọn táwa ń Ghana, táwa ní gbogbo ibikíbi táwa lè wà káàkiri ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ká máa wálé. Ó kéré jù, Ọlọ́run máa bò wá láṣìírí, ẹ̀mẹ́fà lọ́dún. Kó má jẹ́ pé gbà Cradles Carnival nìkan ni a máa wáyé, ká máa wáyé gbogbo gbà. Kọ́dà abalẹ̀ máa wá lọ́sọ̀ọ̀sẹ̀ gan, Ọlọ́run á bà sírí wa, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Dẹ́ gbogbo àwọn nǹkan dáadáa tí ẹ̀ ń ṣe sí ìlú onílùú yẹn, ẹ̀ tó ní mẹ́ta ní olùtọ́lẹ̀ ọ̀kan ní olù tó gẹ́ bẹ́ẹ̀ yẹn, Ẹ wá dá iléeṣẹ́ ńlá ńlá kalẹ̀, bẹ́ẹ̀ sì ń wá àwọn yẹn tí ń gbé iléeṣẹ́ kalẹ̀ ló mú l'Ògbómọ̀ṣọ́ yàtọ̀. Lálẹ́ fi ń pariwo gbogbo gbà wípé gbogbo ẹ̀ ń tẹ́jọ́ wọn bíbí ìlú Ògbómọ̀ṣọ́, ẹ má jẹ́ káwọn àjèjì ta yín yọba, ẹ má jẹ́ káwọn àlejò wá gba ilẹ̀ mọ́ yín lọ́tàwọn wà kọ́lé iṣẹ́ lọ rẹpẹtẹ. Tó bá tún wá dọjọ́ iwájú, tẹ́tù máa jà wípé ẹ iléeṣẹ́ àwọn aráàta ló pọ̀ jù, ẹ àwọn tí ọ̀jọ́ mọ̀ Ògbómọ̀ṣọ́ ní iléeṣẹ́ wọn pọ̀ jù. Ẹ máa láwò yẹn o. Ẹ̀yin Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ kọ́ wá kọ́lé iṣẹ́ lẹ̀ rẹpẹtẹ, káwọn àlejò náà máa wá. Àlẹ́ àlejò, àlejò lèmi gan agbára àgbọ́dọ̀ lé àlejò rárá, àlẹ́ àlejò. Bọ́tà ń sọ ní wípé ǹtẹ́jọ́ mọ́ bíbí gangan, ẹ̀yọ ẹgbórí ẹgbórí tájẹ ẹgbórí síta tán bá ta ni, ẹ̀yọrí síta tán bá ta ni o. Torí wípé gbogbo àmì tó jẹ́ kìdíkìdí yẹn, àárín yẹn kẹ́kọ̀ọ́ mú gbogbo àárín yẹn lọ, káwọn àlejò náà máa bá yẹn fọ́ sí tún bẹ́tà. Bẹ́ẹ̀ má jẹ́ káwọn àlejò wá jẹ́ pé àlejò ló máa pọ̀ jù, tẹ́gbọ́n àwọn wọn àgbélé iṣẹ́ kalẹ̀, gbélé iṣẹ́ kalẹ̀, gbélé iṣẹ́ kalẹ̀ tẹ́jọ́ mọ́ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ náà. Torí ọjọ́ iwájú la fi ń pẹ́, la fi ń kéde lé fún gbogbo wa. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìlú Ògbómọ̀ṣọ́ kò ní dàrú. Àwọn tó ti dáa nílùú Ògbómọ̀ṣọ́ ló ní fọwọ́ bàjẹ́ kàn. Àwọn tó ti dòkú tí bàbá wa ń fọwọ́ kàn tí wọ́n ń jí, wọ́n tún ní di òkú mọ́, àyè náà máa jẹ́. Gbogbo àwọn nǹkan tí ò wá sí nílùú Ògbómọ̀ṣọ́ rárá tẹ́lẹ̀, tí ò sí rárá, tí ò sí tó gbọ́n tó tiẹ̀ gbóòórùn ẹ̀, pẹ̀lú ògo tọ́lọ́run ọba láyé tọba Ghandi, ẹ̀rí pé lẹ́yìn ọ̀kan èjì gbogbo wọn máa wọlé wá, ẹyọ ọ̀kan èjì gbogbo wọn máa wọlé wá. Pé ọlọ́wọ́ dẹ̀ ni kò ní sínú pé ń tipá pẹ̀lú agídí, kò ní mógun wáyé, kò ní mú fìtínà, kò ní mú wàhálà wáyé. Lọ́wọ́ sùúrù ní gbogbo ọmọ wa. Ọlọ́dẹ̀ máa kẹ́ wa, ẹ̀mí bàbá wa máa gùn lọ kánrin kése. Bàbá wa ìsìn Prime Majesty Ọba Fọlábí Ọlá Ọ̀yọ́ Ládùnní Ghandi Òrùmọ̀gẹ̀ kẹta. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á máa kẹ́ bàbá lọ ní títí láéláé. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún bàbá wa. Ìlú Ògbómọ̀ṣọ́ yóò máa dàgbà lọ ni, kò ní lọ sẹ́yìn mọ́. Ẹ rí i pé ọwọ́ tí bàbá gbé, àdúrà Ògbómọ̀ṣọ́ gbà, àdúrà gbogbo Ògbómọ̀ṣọ́ ti gbà. Torí wípé ẹyọ kejì tí bàbá ń dáwọ́lé, ẹ rí i pé àṣeyọrí ni bàbá ń ṣe. Ẹyọ kejì tí bàbá ń dáwọ́lé, ẹ rí i pé àṣeyọrí ni bàbá ń ṣe. Ó dẹ̀ múnú kí gbogbo inú gbogbo wa náà máa dùn, inú gbogbo wa náà ń dùn. Àtà jálejò gan, à ń ṣàdúrà fún Ògbómọ̀ṣọ́, àtúnfi ìlú tiwa gangan, àtúnfi gbàdúrà wípé Ọlọ́run bàbí ìlú tiwa ṣe ń da, Ògbómọ̀ṣọ́ náà da, Ògbómọ̀ṣọ́ ṣe ń da, kí ìlú tiwa náà máa da, kọ́lọ̀ kó má fọwọ́ bàjẹ́ kan ìlú ẹnì kankan. Bẹ́ẹ̀ ni bí bá ṣe wá ń lọ sí àníjẹ́ tiwa ó di àlàáfíà jọba délẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ ni a fi yí gbogbo àgbáyé. Àlàáfíà jọba nílùú Ògbómọ̀ṣọ́, kò sí wàhálà, kò sí fìtínà, bẹ́ẹ̀ mi sí omi ò tó sí mi nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ̀gẹ́ta ní ẹ̀ ń sìn ibi tó dàbí ẹni pé gbogbo ayé dẹ̀ ti ń gbọ́hùn Ògbómọ̀ṣọ́, kò síjà kankan lórí awuyewuye oyè lè mọ́mọ́ àgbà ní Ògbómọ̀ṣọ́. Ẹ gbogbo ẹ̀ wọ́rọ́wọ́ ní bẹ́ẹ̀ bá tiẹ̀ dé Ògbómọ̀ṣọ́ gẹ̀lẹ́ mà pé ń fa wàhálà kankan àbí pé nǹkan kan ń ṣẹlẹ̀ pé àìgbọ́ra ẹnìkan yé wà, kò sí, kò dí àlàáfíà lọ, kò dí àlàáfíà lọ́wọ́. Ọlọ́run bọ̀ wá ní jẹ́ pé nǹkan kan tí ó wọlé tí ó dí àlàáfíà l'Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá. Ọlọ́run ní dami burúkú sílẹ̀ Yorùbá, fìtínà ò ní wọ ilẹ̀ Yorùbá, gbénigbéni pàyàpànà kò ní wọ ilẹ̀ Yorùbá. Ọlọ́run bá bá túnlẹ̀ Yorùbá sí ju bá ṣe ń rò lọ. Bí tá a lérò pa máa dé ní rere ńlẹ̀ Yorùbá, Ọlọ́run jẹ́ ká débẹ̀, Ọlọ́run jẹ́ ká wá lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè bí tí Ògbómọ̀ṣọ́ dá dúró gẹ́gẹ́ bí kápítà. Ẹ rí i pé gbogbo ìṣẹ́jú bàbá ń ṣe láti pé kápítà wọlé náà ni. À ń pẹ̀lú ògo Ọlọ́run, state capital máa wò Ògbómọ̀ṣọ́ láìpẹ́ láì jìnnà pẹ̀lú ògo tọ́lọ́run ọba, lágbára tí tóbi tọ́lọ́run ọba lọ́wọ́, lágbára tí tóbi Elédùmarè, lágbára tí tóbi ti Jesus Christ. Ẹ rí i pé mẹ́ta lọ́kàn nílùú Ògbómọ̀ṣọ́, bí mo ṣe máa ń sọ fún wa. Ìlú Ògbómọ̀ṣọ́ mẹ́ta ni, má fi ìlú Ògbómọ̀ṣọ́ wílùú Ìlọrin o. Eléégún, Kìrìsìtẹ́nì àti mùsùlùmí ń bẹ, ìyá kan àbá kan ló bí wọn ní yàrá kan wọ́n ti jáde. Bẹ́ẹ̀ ni bó ṣe rí nìyẹn. So bẹ́ẹ̀ nǹkan bá ṣe ń lọ, àwọn máa mú wa fún àwa tá a bá ti subscribe sórí channel, ẹ jẹ́ ká wòsàn fídíò pátápátá lọ́wọ́ tó láti tẹ́kọ̀ subscribe sí SUBSRIBE kára fi ká tẹ̀ lórí yọ padà, yóò di subscribe, yóò gbé dísẹ́, yóò gbàgbó sẹ́gbẹ̀ẹ́ tí ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á paradà á di aago 3. Ètò àlókè pátápátá ní ká tẹ̀tẹ̀ kúnlẹ̀ dúdú tàbí funfun wọn kọ aws sẹ́gbẹ̀rẹ̀ gangan ní ká tẹ̀. Ìyẹn ni wípé táwọn fúnra bá ti ń jáde sórí YouTube, ọ̀dọ̀ iná kan máa balẹ̀ sí. Táwọn yẹn bá ń comment, yẹn reply to comment, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ máa rí gbogbo tó bá lè kọ́ máa ṣe lórí channel. Ẹ̀yin lẹ́mọ̀ jàǹfààní ọ̀fẹ́ ló wá bá dé. YouTube ò ní jákọ́bọ̀ ní àkáǹtì ẹ̀ ṣe gan. Jẹ́ ká subscribe tó láti bá ti ń jáde, òwò iná máa bọ́ sí ẹ ṣe gan. Ẹ má jẹ́ ká sinmi o. Wíwo fíìmù yẹn, bá ti wo fíìmù tuntun tán, ẹ má jẹ́ kó sú, ẹ má jẹ́ kó rẹ̀ wá, ká tún padà sẹ́yìn, ká lọ wọ àwọn fíìmù tá a ṣiṣẹ́ tá a ṣiṣẹ́ àwa rí bí pátá tó iyọ̀ ọdún. Ibo ilẹ̀ Yorùbá tí ń bọ̀, ibo la bá dé, gbòlú Ògbómọ̀ṣọ́ tí ń bọ̀, ibo la bá dé, ibo la dojúkọ, bí ládojúkọ pẹ̀lú ògùn tọ́lọ́ọ̀bá orin ní ọgbẹ̀yìn gbogbo wa. Àmì àṣẹ ẹ̀tún máa retí omi.